Ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Oyin yẹn ṣe àwa ọjọ́ ohun tó
Alhaji.
Ẹ ti ń pariwo. Ẹ ń pariwo.
Alhaji.
Kò kì tó.
Alhaji.
Ọjọ́ bí gbàtẹ́ ń sáwàdà. Àwàdà làlájì yẹn jọ.
Alhaji.
Tàbùsí nìyẹn, ẹ ti jọ alábòsí. Ẹ̀yin kíní kan mo fẹ́ kẹ́ ẹ ṣe fún wa. Ara ilé kọ́ ló rán mi lélẹ̀, èmi mo rán ra mi.
All right.
Ṣé ẹ mọ̀ pé nínú àwẹ̀ ó ló kọ̀ọ̀kan tẹ̀ ń jẹ? Ṣé ẹ mọ̀ bẹ́ẹ̀?
Àdé yí padà.
Ẹ yí padà. Ó kọ̀ wò lẹ̀ jẹ́ nínú àwẹ̀?
Ah, Smiler. Afa Smiler.
Ṣé Smiler lásán? Afa Smiler.
Afa Smiler. Orúkọ yẹn ni mo máa ń jẹ fún 30 days ni.
Ah, nínú 365 days tó wà lọ́dún.
30 days mo máa ń jẹ orúkọ yẹn. Orúkọ yẹn la fi máa ń súnmọ́ lọ.
Láàrin 30 days.
Bẹ́ẹ̀ni.
Nínú 11 months.
Bẹ́ẹ̀ni.
Month kan lẹ fi máa jẹ́ Smiler.
Bẹ́ẹ̀ni.
Ah.
Torí mọ́ ti kàn tẹ́ pé lọ́lọ́run yà sọ̀tún fáwọn àwa mùsùlùmí òdodo. Ó máa ń jẹ́ mímọ́.
Ok, ó túmọ̀ sí pé tàbá ní sí ẹni tó bá jẹ́ àfa Smiler, dandan ní kí ẹ mọ kéwù.
Ibi tọ́lọ́ bá rán adé, ibi tọ́lọ́ rán adé àmọ́.
Ibo lọ́nà tó rán yín káàkiri?
Ọlọ́run À ń jíṣẹ́ Ọlọ́run kiri ẹ̀.
Gẹ́gẹ́ bí oní àfa àgbà. Ṣé tẹ bá jíṣẹ́ Ọlọ́run káàkiri, ṣé ẹ̀ ní ka kéwù mi bá lọ?
Dandan ni, dandan kéwù kíkà dandan ni.
Ó ti tán.
Ó dàbí pé ẹ fẹ́ sọmọ lórúkọ pé dandan kọ́ ọmọ jó kọ́, dandan ni kéwù kíkà.
Ó ti tán. Kéwù sòrò, kéwù sòrò, ẹ bá fi ẹ̀yà bá ààyè Ismaila, kéwù sòrò. Mo fẹ́ kẹ́ ka Fatia fún wa. Wọ́n ní nínú Kùránì tí ó jẹ́ ẹ̀mí Kùránì gangan, Fatia ni.
Ẹ ṣe mi Alhaji, ẹ sì bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ ẹ fẹ́ fún mi ní.
Odidi Kùránì.
Odidi Kùránì kí n kà pé ká sọ Kùránì kalẹ̀.
Irọ́ bá wulẹ̀
Èmi fẹ́ sọ Kùránì kalẹ̀.
Ẹ fẹ́ sọ kalẹ̀.
Ẹ fẹ́ sọ Kùránì kalẹ̀ ni pé.
Torí ibi tí mò ń lọ tí mi ní ẹ̀ka Fatia.
Ẹ wá ní Fatia nìkan tí mo fẹ́ sọ Kùránì kalẹ̀. Ẹ̀sán wà tí mo ti máa ń sọ Kùránì kalẹ̀ Alhaji.
Ẹ ṣe lẹ́yìn pé kẹ́ lọ jímọ̀ kẹ́ fọwọ́ ọ̀tún kẹ́ ní ẹ fọwọ́ ọ̀tún àtẹ̀sí òsì. Ìjọ mi bí kẹ́ ní ẹ̀rọ tí sẹ́sẹ̀ kan.
Mo gbàgbé ni.
Òní jímọ̀ o. Gbọ́ ọmọ àǹtí mi wọ́n ti sọ̀rọ̀ ẹ̀ jímọ̀. Ó bárabára ó burúburú.
Bẹ́ẹ̀ni.
Lamborghini tuntun ṣáṣá. Tó o ṣe ẹ lọ jímọ̀ lẹ́nu.
Agbọ̀rọ̀ lọ.
Bẹ́ẹ̀ ṣe ka Fatia jímọ̀.
Torí pé òní ni jímọ̀ àkọ́kọ́ ní oṣù. Òní ni wá òní náà sì ni jímọ̀ àkọ́kọ́ tá a lọ kí ọ lọ.
Ayé gbẹ̀gbẹ̀.
Alhaji.
Déédéé bẹ́ẹ̀ ṣe ka jímọ̀ lónìí. Alhaji Tajudeen láti Verona ní orílẹ̀-èdè Italy. Àwọn náà dìde sọ fún mi. Alhaji Tajudeen ní Verona ní Italy wọ́n ní sọ fún yín pé à ń fẹ́ kẹ́ ka Fatia.
Kékeré iye kéré.
Tẹ́ ẹ bá wá rí ká ẹgbẹ̀bùn.
Àwọn tá à ń sọ Kùránì kalẹ̀ láàrin ká Fatia.
Ọ̀ya ẹja kà.
Ọ̀ya.
Ẹ̀yà ara lé.
Ẹ ti tẹ́tí.
Fatia ni mo fẹ́ káyé bọ̀bọ̀ fi bẹ̀rẹ̀ fún wa torí pé òní ni jímọ̀ àkọ́kọ́ nínú ìrìn àjò oṣù kẹjọ.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀ya àgbọ̀ yín.
Bismillahirrahmanirrahim. Wana dọ́ọ̀lì. Ẹ dábàá bí tó lọ Alhaji.
Ẹgbẹ́ mo ti tẹ́wọ́ àdúrà.
Kí lẹ́ni nǹka?
Fatia.
Kí mo kà Bismillahirrahmanirrahim wana dọ́ọ̀lì. Ṣé nǹka? Ṣé mi ò ká? Ṣé kò ìtẹ́ ni kà? Ṣé kò sínú Fatia Alhaji?
Alhaji Tajudeen sẹ́yìn gbọ́ láti Verona.
Bismillahirrahmanirrahim ṣé kò sínú ẹ̀? Kí ló parí ẹ̀?
Ẹ wàrà dọ́ọ̀lì ló parí ẹ̀.
Kí ló parí Alhaji?
Wàrà dọ́ọ̀lì rẹ̀.
Ẹ dábàá bí tó lọ. Ẹ ní ka Fatia ní bẹ̀rẹ̀ dáàrin dé parí o, ẹ ní ka Fatia ni o. Láìpẹ́ fásitì wa tó fò mo sì mú lókè.
Ayé gbẹ̀ngbẹ̀ ẹ fàṣíkò wá sófo.
Nítorí pé Ọlọ́run sọ pé òun ní bẹ̀rẹ̀ àti òpin.
Àwọn nǹkan yòókù tá àdàbí wa kó sáàrin kọ́.
Ẹ̀rọ owó tó kànáà bínú mo ti ka tètè yẹ káwá Bismillahirrahmanirrahim wana dọ́ọ̀lì.
Ẹ tún kà ẹ́ jẹ́ gbọ́dọ̀.
Ẹgbẹ́ fi ṣe yẹn ni ẹgbẹ́ tẹ̀ ń ka Aláàjì. Ẹgbẹ́ fi ṣe yẹn ni Aláàjì.
Ẹ ti kọ́ tẹ̀.
Àbí ẹgbẹ́ tẹ̀ ń ka Fatia?
Kẹ́ẹ̀ka ni.
Mo ti kà á. Torí Ọlọ́run ní òun níbẹ̀rẹ̀ àti òpin.
Àbí mo wá ń sìn rẹ̀ ni. Àdì pé kẹ́ẹ̀ka Fatia mo sọ.
Aláàjì, kí ni bẹ̀rẹ̀ Fatia?
Bisimilayi rahman rahim.
Kí ló parí ẹ̀? Aláàjì, kí ló parí ẹ̀?
Wàhálà dọ̀ọ̀lẹ̀.
Wọ́n ti gbọ́ o, kí mo fi parí ẹ̀? Aláàjì, kí tí mo fi parí ẹ̀, kí mo fi parí ẹ̀?
Ẹ mọ̀ ń gbé mi gógó lórí ètò.
Gbé gógó, ìbẹ̀rẹ̀ àtòpin ń lọ.
Ẹ̀yin ará ilé ẹ̀ wá gbà mí, ṣé mo béèrè ìbẹ̀rẹ̀ àtòpin kí mo béèrè lọ yín? So ayé bọ̀bọ̀, ṣé pé kì í ṣe ìyàwó Lateef Adédìméjì nìkan ló ní wàhálà dọ̀ọ̀lì náà?
Àwọn nìkan kọ́ ọ, àwọn oníwàhálà dọ́ọ̀lì àpọ̀ gan. A tún máa jáde sí Aláàjì. Òun kàn yanu sọ̀rọ̀ ní.
Ṣé róhun tiẹ̀, àwọn ọ̀rọ̀ tó mú jáde dáadáa. Ó ní bó ṣe wà, ó lóun ní jáàbù kan tó máa lò.
Òun kàn yanu Bẹ́ẹ̀ni.
tó mọ tó fi máa borí. Ó ní jáàbù tó ń sọ yìí. Níjọ́ mo ti délé ayé ń gbọ́ orú rọ́bẹ̀ yẹn rí. Bí mo ṣe ń díje bá ṣe ń parọ́ tó, ó tó láwọn ọ̀gá. Obìnrin ní tó ń bá, ó ní ìborùn kan bẹ tó máa lò. Ó ní tó ń bá lò, ó ní nọ́mbà 1 ní gbogbo Áfíríkà, òun nìkan ní àtà fún. Láti Saudi. Èyí náà ṣe ọkọ rẹ̀ ó ní sọ́nù lówó wọlé sínú. Ó ní alájẹ ẹ mọ̀ ti sàlámù.
Ọkọ tí mo kó ti ń gbé ní gogo.
Iná ní ọkọ ní Ìjọkọ̀ níjọkọ̀ lọ́kọ́ ní alájẹ ẹ máa bẹ̀rù Ọlọ́run, ẹ máa ro tiwa mọ́ ti yín, àwọn ọ̀rọ̀ yìí ti ń pọ̀ jù, ẹ máa ro tẹ̀mí wa, ẹ máa ro mọ́ ti.
ṣùgbọ́n mi ò gbé yín gogo.
Ó ní alájì ẹ̀ tí wàá gbọ́ kankan. Ìborùn tẹ̀ ń wò yẹn tí n bá gbàgbé ẹ̀ sílé, tí n bá tẹ̀ rìmóòtù mi, tí n bá yọ̀ bá mi gbé.
Láhìláhìlá. Agbára ń bẹ ní Mẹ́kà.
So ẹ̀yin ara lé ìtayé bọ̀bọ̀ lè kà fún yín.
Ìtẹ́ ní nǹka ni mo ti kà mọ́ ìtayé bọ̀bọ̀ lè kà. Ẹ ti ń lo Yorùbá mi.
Fatia mo ní kẹ́ ká.
Ẹ mo dẹ̀ bẹ́ẹ̀ pé kí ló bẹ̀rẹ̀ Fatia?
Bisimilayi rahman rahim.
Kí ló parí Fatia?
Wàhálà dọ̀
ẹ jẹ́ àmọ́ bí tòlú Aláàjì.
Ẹ wá kẹwàá rà.
Akí gbogbo lé ìgbà kújímọ̀ ní.
Àwọn nìyẹn.
Akíwá pé a kú ọ̀sẹ̀ tuntun.
Àwọn tún nìyẹn.
A kú oṣù tuntun.
Àwọn tún nìyẹn.
Adúpẹ́ o, àtúrò ọ̀fẹ́ gbà nínú oṣù August báyìí torí pé òní ni Jímọ̀ àkọ́kọ́, àti lórí ọ̀fẹ́ gbà o, àwa dúpẹ́ o.
Nínú oṣù wàhálà dọ̀ọ́lì.
Bẹ́ẹ̀ni, adúpẹ́ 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 o, àtúwà adúpẹ́ pé òkú adúpẹ́ lọ́wọ́ ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá wa, ẹ̀yin grandfather, ẹ̀yin grandmother wa, gbogbo ẹ̀yin olólùfẹ́ QH Radio tẹ́ ẹ̀ nífẹ̀ẹ́ wa pátápátá o. Àkí pé ṣé o, àwa kí o wá pé àkóso tuntun lẹ́ẹ̀kan sí i, àkí ẹ̀gbọ́n mi wà lọ́ọ̀lì màmá pé wọ́n á dúpẹ́ dúpẹ́ o, àmóore o, ọlọ́pàá òkè yóò bá a sọ fún wọn ní ìlọ́po ìlọ́po ìlọ́po.
Àmín.
Àṣẹ Èdùmàrè. A tún ti dé sórí ètò yìí o, ètò current affairs ti tọjọ́ tòní. Orúkọ tèmi náà níbí ìbọn ọlágbá ìtògbé mọ́sí ayé bọ̀bọ̀. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i.
Ayé gbẹ̀gbẹ̀ ẹ̀jẹ̀ adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Alihamudulilayi.
Ká dúpẹ́ oore ọ̀fẹ́.
Ọpẹ́ tẹ inú náà ṣe ka iná àti iná.
Ẹ rí pé tèmi àti yín rí lẹ́ẹ̀kan. Àṣé orin kan tí ẹ mọ̀ kọ́ ṣọ́ọ̀ṣì tí wọ́n mọ̀ ní ìbẹ̀rẹ̀ rẹ̀ mi rántí, bóyá yín máa rántí. Wọ́n á ní kinní kan, wọn ò torí mi rajà lọ́wọ́ bàbá onípòsí. Mo dúpẹ́ òye Olúwa.
Mo dúpẹ́ mo fìyìn f'Olúwa. Mo dúpẹ́ mo fìyìn f'Olúwa. Wọn ò torí mi rajà lọ́wọ́ bàbá onípòsí. Mo dúpẹ́ mo fìyìn. Àwọn tí ò lọ rajà lọ́dọ̀ bàbá onípòsí ẹkún náà fi lọ rajà.
Ayé bọ̀bọ̀ ṣé wàá rí n tó máa fọ́ ní sáwọn èèyàn wa, òun ni pé àfi tá a bá ń tẹ̀ra wa, wọ́n pàpà lọ torí wa rajà lọ́wọ́ bàbá onípòsí náà ni.
Shoprite. Ẹ̀kọ́ ló wọn á jẹ́ ká darúgbó náà ni.
Ká wá darúgbó la wa ń tọrọ. Kò sẹ́ni àfẹ́ńbá jóná, bóyá ọwọ́ mọ́tò tí mọ́tò yẹn jóná tí wọ́n wá rí gbogbo ẹ̀sà rárá, bó ṣe wulẹ̀ kó pẹ́ tó, wọ́n máa padà torí wa lọ rajà lọ́wọ́ bàbá onípòsí náà ni.
Bẹ́ẹ̀ni.
But àdúrà táwa ń tọrọ ni pé kọ́ ló ń jẹ́ kẹ́mi wá ogun ká pẹ́ láyé.
Ogun
Bí ìyá tó ti wọ 200 years bá kú, ìyẹn ò ní kẹ́bí rẹ̀ ò má sunkún.
Àsunkún. Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin náà ìwẹ́jọ ṣebí tẹ̀ bá pé 200 years, ìbọn ìkéyàn búrẹ́dì tó tọ̀ bá kú ni.
Bẹ́ẹ̀ni.
But ọwọ́ pé ẹni yẹn tó ti pẹ́ láyé, èyí ò gbé àdìyẹ dàtún ní rẹ ní ìmọ̀ náà nìyẹn. Ìyẹn ni pé Ọlọ́run ti kọ ẹkún mọ́ wa, ó dẹ̀ kọ ẹ̀rín mọ́ wa.
Mọ́ wa.
A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ̀rín lẹ́ẹ̀ fi sẹ́ẹ̀kẹ́ wa.
Àdúpẹ́ o, àdúpẹ́, àdúpẹ́ pé òkun.
A dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ ń rò lọ́kàn wípé ẹ fẹ́ fi ẹ̀rín sẹ́nu wa.
Àdúpẹ́ o, àdúpẹ́, àdúpẹ́.
À ń dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tó jẹ́ pé ìfẹ́ tẹ́ ẹ ní sí wa digbí ló wà, kókó ń bẹ.
Àdúpẹ́.
Ojú òní tì yín. Lẹ́ẹ̀kan sí bí ayé bọ̀bọ̀ ṣe sọ, bó tiẹ̀ jẹ́ pé mo ti bá yín dúpẹ́ lọ́wọ́ Lọ́lí Màmá nígbà tí DJ Babs wà lórí ètò ní Wednesday and Thursday. Ẹ̀yin náà tó wá gbàgbé ẹ̀ tó padà tó dúpẹ́.
Mo mọ̀ọ́rẹ́ ní.
Èmi náà tó forí ọ̀fẹ́ yẹn tó dúpẹ́ pé Lọ́lí Màmá ẹ̀ ṣe ọjọ́ o.
Bẹ́ẹ̀ ni o.
Now, ká wá tẹ̀síwájú lórí ètò.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni.
Títẹ̀ta dẹ̀ máa tẹ̀síwájú, a máa kí àwọn èèyàn bí wọ́n ṣe ti ń wọlé sórí ìlà. Ẹ̀yin tẹ́ bá ti wọlé tá àti orúkọ yín bí, ẹ dákun, ẹ tètè tẹ orúkọ yín ránṣẹ́. Àbí ẹjẹ́ àṣẹ báyìí pẹ́ńdì tàbí táwọn orúkọ máa wọlé tán, ẹjẹ́ asáré polówó ọjà.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Tá a bá ti dé látàbàrà kéde àti polówó ọjà, a máa lọ kí gbogbo ara lé. Tá a bá kì í tán, á wà bọ́ sórí agbami ètò.
Agbami ètò.
Ẹ̀yin èèyàn, bẹ́bẹ́ ń bẹ́ o, tuntun dẹ̀ tó ń ṣẹlẹ̀. Ìdí táwọn èèyàn fi wá ń gbé yẹn ní gógó unnecessarily ó ní òye mi o. À ń padà bọ̀, ẹ kú kalẹ̀.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde. Àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní. Iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lọ́kọ̀ lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn. Iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́. Ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12 ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360 ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìí ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ OEA ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀. Tẹ̀ bá ti débẹ̀, ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá. Tó bí ó ṣe jẹ́ òun náà nìyẹn. Mo sọ fún yín pé gbogbo ẹ̀yin tó bá jẹ́ pé ẹ ní nǹkan kan tó dàbí àìsàn tàbí àrùn nínú ara yín, tẹ́ dẹ̀ mọ̀ pé nǹkan yẹn ń disturb yín gan, especially gbogbo ẹ̀yin tó bá jẹ́ pé ẹ máa ń ní high blood pressure, ẹ̀yin tó jẹ́ pé BP yín máa ń rise lọ sókè, ẹ tètè pè wọ́n níléeṣẹ́ OEA. Wọ́n ní product tí wọ́n lè fún yín tó jẹ́ pé BP yín tó rise lọ sókè yẹn, ó máa bá yín regulate. Ṣé ẹ̀rùn kí BP ó yára pààyàn ju nǹkan míì lọ? Ẹni tó bá ti ní ìfúnpá tó máa ń ga, tí BP yín máa ń rise lọ sókè, ẹ gbá wọn láago kẹ́ ẹ bá ẹni tó jẹ́ aláṣẹ àtòlùdarí iléeṣẹ́ OEA sọ̀rọ̀. Abẹ́yìn tó jẹ́ pé inú egungun ló máa ń ròyìn, tàbí ẹni tí ojú yọ lẹ́nu, tàbí àwọn nǹkan míì tó dàbí àìsàn tàbí àrùn nínú ara yín, iléeṣẹ́ OEA, ẹ pè wọ́n. Ẹ jẹ́ sáré fún yín ní fóònù nọ́mbà chairman tó ní iléeṣẹ́ gangan. Ọdún orílẹ̀-èdè Spain ni wọ́n wà, wọ́n dẹ̀ tún ní branch kan ní UK.
Head office wọn ló wà ní Ìjẹ̀bú Òde, but anywhere tẹ́ bá wà in the world, ẹ̀yin ẹ̀ kàn pé wọ́n kẹ́ẹ̀dẹ̀ sọ country tẹ́ wà fún wọn. Ojú ẹsẹ̀ ni wọ́n máa fún yín ní oògùn tẹ́ máa lò, wọ́n dẹ̀ máa DHL fún yín. +34 603 840 850, +34 603 840 850. Ẹ gbọ́ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +34 603 840 850. Bó ṣe jẹ́ nìyẹn. Tó ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Ẹ jẹ́ ká lọ kí gbogbo àwọn aráalé, kẹ́ ẹ jẹ́ ká lọ kí gbogbo àwọn alára wa. Ṣùgbọ́n ní kí ẹ̀yin. Ọkàn mi ò kí yín.
Báwa rẹ ló bá ń pè wọ́n á kì mí. Wọ́n á kì mí.
Ẹ wá jẹ́ àjọ sọ nígbà tẹ́ ti mọ̀ pé àwọn aráalé ò kí yín, aráalé náà ní àwọn kí yín gbogbo wa o.
Ẹ̀yẹ for now lónìí.
Ẹ mọ̀ jẹ́ wá rí pé ẹ lọ gbé fìlà kan wá láti ibìkan lẹ́yìn àní ẹ fìlà kan lẹ́yìn tó ti dé kí n mọ kí kùnà wo fìlà. Ẹ ti sọ lónìí pé àwọn aráalé lẹ fẹ́ kán máa kí yín. Ẹ̀yin aráalé ṣe ti jẹ́ lẹ́rìí mi o. Ayé gbẹ̀ngbẹ̀, ẹ káàbọ̀ sórí ètò.
Àwa nìyẹn o.
Ẹ tún káàbọ̀ sórí ètò.
Àwa
Mo tún sọ ní ìgbà kẹta pé ẹ káàbọ̀ sórí ètò.
Àwa nìyẹn o.
Tó a kí gbogbo ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa tó jẹ́ pé ẹ ti wọlé sórí ìlà, tẹ wọlé sínú ọkọ̀ Noah gẹ́gẹ́ bí ẹ ṣe máa ń wà pẹ̀lú wa ní gbogbo ìgbà.
Bẹ́ẹ̀ni.
Ojú òní tì yín.
Àmín.
Adúpẹ́ dúpẹ́ dúpẹ́ ìfẹ́ tẹ́ ẹ ní sí wa, torí a máa ń sọ pé ìfẹ́ Ọlọ́run lẹ́ni rárá wa o, ṣùgbọ́n ká wá lórí ọ̀fẹ́ ìfẹ́ Ọlọ́run tẹ́ ẹ nìyẹn, ká fi wá kéde fún gbogbo ẹ̀yin tó wáyé pé orí YouTube lẹ ti ń wò wá fún ìgbà àkọ́kọ́, àbẹ́yìn tẹ́ ti ń wò wá lórí YouTube tẹ́lẹ̀tẹ́lẹ̀, tẹ́yìn náà dẹ́fẹ̀ẹ́ máa gbọ́ program wa lásìkò tá a bá ń ṣe lọ́wọ́ lórí rédíò. Eléyìí tẹ́ ń wò lórí YouTube yìí, ìgbà tá a parí ẹ̀ lórí rédíò òun la tó gbé sórí YouTube. Tẹ́yìn náà bá fẹ́ máa gbọ́ program wa ní time tá a bá ń ṣe lọ́wọ́, ẹ lọ sórí Play Store fẹ́yìn tẹ̀ ní Android, ẹ ra search fún QH Radio. Ẹ má fi nǹkan kan sí lẹ́yìn o. Àwọn míì láwọn máa ń tẹ QH Radio Accra, tẹ́ bá ti fa Accra sí ẹ̀ ní gẹ̀tẹ̀. Ẹ kàn rọra tẹ QH Radio, ẹ scroll, ẹ ti rí green and red, òun ni logo wa tó wà ń bẹ̀, green and red. Ẹ ra download ẹ tàbí kẹ́ ẹ install ẹ. Bó ṣe jẹ́ nìyẹn. Tẹ́ bá fẹ́ máa gbọ́ wa, ẹ target Ghana time sí ibi tẹ́ bá ń gbé láti aago 1 ọ̀sán, 1 p.m. Ghana time, kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní tan rédíò yín, ẹ bá wa ń bẹ̀rẹ̀ agbára Ọlọ́run. Ẹ ṣeun. Tó akí Senior Prophetess Mama J láti United Kingdom.
Akí wọn káàbọ̀.
Senior Prophetess Mama J, ẹ káàbọ̀ sí orí ètò. Alhaji Tajudeen láti Verona ní orílẹ̀-èdè Italy.
Akí wọn káàbọ̀.
Àwọn náà ti wọlé sórí ètò. Alhaji Tajudeen láti Verona ní orílẹ̀-èdè Italy, a kí yín pé ẹ káàbọ̀ sí orí ètò yìí. Bákan náà la kí Alhaja Fatima Raji láti Atlanta, Georgia. A kí yín pé ẹ káàbọ̀ sórí ètò. A dẹ̀ fi orí ọ̀fẹ́ yẹn a fi kí Ìyáàfin Monique Akínpẹ̀lú.
Akí wọn káàbọ̀.
Ìyáàfin Monique Akínpẹ̀lú, àwọn ní màmá olóyè tuntun tó tún bọ̀ lọ́nà.
Akí wọn.
Oyè wọn, ọjọ́ Tuesday ọ̀la máa kéde. Ṣe é rántí pé grandma àfin fẹ́ ṣe birthday?
Bẹ́ẹ̀ni.
Ọjọ́ Sunday ni birthday grandma àfin bọ́ sí. Mo wá ní celebration yẹn ká fi sí ọjọ́ Tuesday tí gbogbo àwọn sàbí máa wà around. Ẹni tí yóò wá kó gbogbo sàbí lẹ́nu jọ, ṣe é pé lásìkò birthday àwọn lọ́lí mama ní July, ìgbádùn tẹ̀ jẹ́ rí ẹ jẹ́. Bóyá màmá olóyè tuntun, ìyẹn Mrs Monique, ìyáàfin Monique Akínpẹ̀lú, àwọn kan náà ṣe birthday o, grandma àfin náà ṣe. Ọjọ́ Tuesday tó jẹ́ ọjọ́ tá a fẹ́ celebrate birthday grandma àfin yẹn, ọjọ́ yẹn dẹ̀ ni a fẹ́ announce oyè Mrs ìyáàfin Monique Akínpẹ̀lú.
Pẹ̀lú.
Bóyá ìyẹn olóyè tuntun ní àlọ́ influence yẹn wá kó yín lẹ́nu jọ́njọ́ yẹn, èmi ò tí ì mọ̀.
Dandan ni ajẹ́ ìkiri.
Ṣùgbọ́n birthday grandma àfin, Sunday ló bọ́ sí, ṣùgbọ́n Tuesday la fẹ́ celebrate wọn ní QH Radio. Tó ìyẹn náà dàbí yóò ṣe rí. Àti kíyàáfin Monique Akínpẹ̀lú, akí Ambassador Mọ́jìóbàjẹ́ Agbọ̀rọ̀dùn, grandma wa láti Amẹ́ríkà, Adẹ̀kí Mrs Taiwo tí wọ́n jẹ́ ìyálọ́jà wa láti Republic of Ireland.
A kí wọn. A kí wọn.
Bákan náà la kí Mrs Ọlábímpé láti Amẹ́ríkà.
A kí wọn o.
Adẹ̀kí Mrs Abibat láti Amẹ́ríkà náà ni.
A kí wọn.
Àwa kí SAN wa, Senior Advocate of QH Radio, Mrs Abraham Ìlọ, akíwọn.
Ìlọ.
Akí Mrs Ọmọtọ́lá Ọlánrewájú, akí pé wọ́n káàbọ̀. Mrs Sofiat àti Mrs Fumilayo, akí àwọn méjèèjì láti Amẹ́ríkà.
A kí wọn.
Grandma Mrs Margaret Agboola, akí mọ̀mọ́ pé wọ́n káàbọ̀ sí orí ètò bákan náà.
A kí wọn káàbọ̀.
Adẹ̀kí ìyálòde Mrs Antonia tí wọ́n jẹ́ ìyálòde wa láti UK pé wọ́n káàbọ̀ sórí ètò.
A kí wọn káàbọ̀.
Mrs Adéọlá Ẹ̀sán àti Mrs Id Noble tí wọ́n jẹ́ yèyé oge, Mrs Id Noble, akínyìn òyèyé oge QH Radio.
A kí wọn káàbọ̀.
Adẹ̀kí Mr Moses D1 láti France, Mr Moses D1 láti France, ẹ káàbọ̀ sórí ètò. Bákan náà la kí Mr Ẹlẹ́gbọ̀n Àgbà, Mr Ayékòótọ́.
Bàbá àdúgbò.
Ẹlẹ́gbọ̀n àdúgbò.
Ẹgbẹ́ àdúgbò.
Akínyẹ̀pọ̀ káàbọ̀ sórí ètò.
Bẹ́ẹ̀ni.
Akí Mrs Ọmọwá láti United Kingdom pé wọ́n káàbọ̀ bákan náà.
A kí wọn o.
Alájà Daudu, ìyá àdínní wa láti Amẹ́ríkà.
A kí wọn káàbọ̀.
Akí pé káàbọ̀ sí orí ètò bákan náà.
Bẹ́ẹ̀ni.
Bákan náà ká kí Grandma Busari láti Canada pé wọ́n káàbọ̀ sórí ètò.
A kí wọn.
Ẹ kú ètò òǹkù àyígbẹ̀ngbẹ̀ àti nǹkan kankan kan. Mrs Fọláṣadé láti Amẹ́ríkà, àwọn náà ti wọlé.
Ẹ káàbọ̀ sórí ètò ìwé, káàbọ̀.
Àǹtí Yétúndé láti Badagry, àwọn náà wà lórí ètò.
A kí wọn káàbọ̀.
Mrs Susan Ogunaike láti California.
A kí wọn káàbọ̀ sórí.
Àwọn náà ti dé. Ambassador náà ti wọlé láti South Africa.
A kí wọn káàbọ̀.
Àkíyàn pé wọ́n káàbọ̀ sórí ètò. Àǹtí Òrékè láti Amẹ́ríkà, ẹ káàbọ̀.
A kí wọn káàbọ̀.
Sàmájà tí ò kì í jẹ́ káwọn èèyàn ó jà.
Bẹ́ẹ̀ni.
Akísà Májà pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
A kí wọn káàbọ̀. A kí wọn káàbọ̀.
Tó a jẹ́ pé bí àwọn èèyàn bá tún ṣe ń wọlé, ọmọ jagun náà ti wọlé láti Libya.
Ọmọ jagun.
Ọmọ jagun láti Libya.
A kí wọn káàbọ̀.
Àwọn náà ti wọlé. Tó ǹjẹ́ bá a ṣe kí gbogbo ara dé tán, ìgbà táwọn èèyàn kú bá tún wọlé, á máa jẹ́ kí ẹ gbọ́. Ṣùgbọ́n lórí ọwọ́ yẹn la máa gbà láti lọ kí matron wa.
Bẹ́ẹ̀ni, ìyá lọ́mọ púpọ̀.
Ìyá ẹgbẹ́ QH Radio.
Bẹ́ẹ̀ni.
Ìyá ọlọ́mọ púpọ̀.
Bẹ́ẹ̀ni o.
Ìyá olóyè rẹpẹtẹ.
Excellency.
Pretty Lolly Mama.
Bẹ́ẹ̀ni.
Ginger Lolly Mama. A kí màmá olóyè rẹpẹtẹ káàbọ̀ sórí ètò.
Bẹ́ẹ̀ni.
Lolly Mama, a kí adẹ̀hún appreciate oore yín ní gbogbo ìgbà.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣé o.
Ẹ ṣeun.
Ojú ò ní tì yín.
Àmín.
Tó ayé gbẹ̀ngbẹ̀.
Aláàjì.
Wọ́n níbi tí à ń lọ ò jìnnà.
Ibi tá a máa yà.
Ibi tá a máa yà ló pọ̀ díẹ̀. Ṣé ẹ rí i pé ó ti lé lọ́sẹ̀ kan sìn tí ariwo pé Ìyábọ̀ Òjó ọmọ rẹ̀ bímọ tó gba orí social media.
Àbí o. Ọmọ tuntun jòjò.
Ẹ má ì tí ì kọrin.
Ẹlẹ́jà tuntun.
Ẹ má ì tí ì kọrin.
You are welcome.
Ẹ má ì tí ì kọrin. Ẹ má ì tí ì kọrin.
Ayélujára ẹlẹ́bímọ àti nkọrin ọmọ.
Ah, orin yẹn.
Ọmọ tuntun jòjò ló.
Ọ̀rọ̀ ti bẹ́yìn yọ.
Ẹlẹ́jẹ̀ tuntun.
Ọ̀rọ̀ ti bẹ́yìn yọ o.
Kò welcome wọn.
Kódà ẹlẹ́jẹ̀ gbígbóná, ọ̀rọ̀ ti bẹ́yìn yọ. Ǹjẹ́ ẹ mọ̀ pé pẹ̀lú fídíò àti picture evidence, wọ́n mọ̀ lọ́mọ Ìyábọ̀ Òjó ò bímọ? Èmi rò pé báwo lèyẹn ṣe lè má bímọ tí ó mọ̀ parọ́ pé òun bímọ. Àti rírò àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn náà rí. Àǹtí Fọláṣadé ní ẹ bá mi kí sweet lolly mama, wọ́n á pẹ́ fún wa o látàrí gbogbo oore tí wọ́n ń ṣe.
Àmín Ọlọ́run. Àmín Ọlọ́run, èyí náà pẹ́ o.
Ẹ̀yin náà pẹ́, ẹ̀yin náà ó lè ṣe bí lolly mama ṣe ń ṣe.
Àmín.
Because lolly mama máa ń sọ pé ìdùnnú àwọn ni káwọn tó rí ẹnìkan kó náà tó dàbí tàwọn, tó jẹ́ kí tán bá ti gbé báyìí kẹ́ni ẹ̀ náà gbé ń bí pé QH Radio á fi máa tẹ̀síwájú sí náà ni.
Bẹ́ẹ̀ni o.
Mo dẹ̀ pé láìpẹ́ láì jìnnà ẹ lọ Ọlọ́run àtúnṣe bí lolly mama ṣe máa ń tọrọ Tó àṣé reason tó fi wá ṣe bẹ́ẹ̀ ni òye mi, ó máa wà nínú ara àlàyé tẹ́yìn máa ṣe.
Àmín Ọlọ́run.
Nígbà tó yàtọ̀ bẹ̀rẹ̀ sí ní fọ́n picture, kí ni nǹkan máa ṣe àwọn tí wọ́n ṣe fọ́tò ikùn lásán yẹn?
Baby shower.
Baby shower. Ẹni tí wọ́n ló bímọ táyé àwọn yẹn ti ń ronú pé yóò máa fọmọ lọ́mú lọ́wọ́.
Ṣàdédé náà tó ní pé wọ́n àti ìyá ìjọ ya fídíò baby shower ní Canada. Ah, ṣé bẹ́ẹ̀ ló ti bímọ ni? Mo ṣáà ní táwọn èèyàn ta kò wọ́n pé, ah, Ìyábọ̀, sóyún oṣù 3 ni ẹ máa ń ní nílé tiyín ni. Níjò lẹ ṣe wedding tí kò mọ̀ sí pẹlẹbẹ tó di after oṣù 3 tẹ ló ti bímọ. The same àwọn tó lọ ti bímọ náà tó padà gbé picture pé ó tún ṣe baby shower.
Olóyún sì dì ní.
Ayé gbẹ̀ngbẹ̀.
Aláàjì.
Ní tó wá yà mí lẹ́nu ni pé ní tí àwọn èèyàn ń sọ, èmi ò fẹ́ bá wọn sọ, ṣùgbọ́n bá a ṣe gbọ́, a gbọ́dọ̀ sọ. Wọ́n ní Ìyábọ̀ Òjó ń lo kinní yẹn láti máa fi distract ariwo bully báwọn yẹn ṣe ń bú káàkiri social media. Wọ́n ní reason tó fi lọ gbé kàjó yẹn kalẹ̀ nìyẹn bí káwọn èèyàn máa rún lẹ́nu. Ìyá Ẹsábọ̀dù náà sọ̀rọ̀ kan. Àwọn náà attend the wedding Tanzania tó ṣe o.
Wọ́n àtẹ̀ndì ẹ̀.
Wọ́n lọ bọ̀ tó wáyà lẹ́nu pé bí wọ́n ṣe dé, àwọn náà wá ti ń sọ̀rọ̀ Ìyábọ̀ Òjó pé àwọn ò nífẹ̀ẹ́ sí bó ṣe ṣe rárá. Wọ́n lọ́ lọ sí pé àwọn ò gbowó kankan lọ́wọ́ ẹ̀. Wọ́n ní Ìyábọ̀ Òjó, wọ́n ló ń fi tiẹ̀, wọ́n ló fi ń kó bá ọmọ rẹ̀ àtọkọ tó fẹ́. Wọ́n nítorí àwọn èèyàn wọ́n ti ń bully àwọn ọmọ yẹn. Lára àpẹẹrẹ tí ìyá Ẹsábọ̀dù mú jáde, lára àpẹẹrẹ náà, ibẹ̀ ni wọ́n ti rí ọ̀rọ̀ kan tó jáde. Ọlọ́run ló mẹ́ni tó gbé lámbà lé Juma Jux àbí nǹkan lọ́wọ́. Wọ́n ṣèyàwó tán, ló bá sáré jáde pé òun dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé virgin ni ìyàwó tó ń fẹ́ o. Ṣé ẹ̀dẹ̀gbẹ́ nìkan kò bí léèrè pé ṣé virgin ni àbí virgin kọ́?
Ó ló ń bá àlejò rẹ̀ lé.
Ó ń bá àlejò rẹ̀ lé. Nítorí wàá dùn àwọn èèyàn ni pé wọ́n lọ Naira Marley lọ́dọ̀ tiwọn náà wá ní à ọmọ tó ló ń báyàwó rẹ̀ lé yìí, àwọn ti fọ́ ike ẹ̀ láìmọye ìgbà táwọn o.
Wọ́n ti fọ́ kó lówó rẹ̀.
Ọ̀rọ̀ kẹ́tẹ̀ jáde lẹ́nu Very Dark Man náà tí wọ́n sọ pé nínú group chat yẹn, ẹnìkan bẹ́ẹ̀ ni wọ́n tí wọ́n ló dáhùn pé ẹ̀ṣẹ̀ tí Naira Marley ṣe òun. Wọ́n ní Ìyábọ̀ Òjó sọ pé ẹ̀ṣẹ̀ tí Naira Marley ṣe òun jù tó ń dùn òun ni pé ó rape ọmọ òun. Àbí tí wọ́n bá ní ọkùnrin ṣe forceful entry, kò ń ṣe pé simple word tá a lè lò fún náà ni pé ó rape onítọ̀hún. Bàbá Ìjẹ̀ṣà tí ò ṣe tó bẹ́ẹ̀, Ìyábọ̀ Òjó ranjú mọ́ fóònù, wọ́n fẹ́ lè tójú bọ́nú fóònù tí fi ń sọ̀rọ̀ pé àníyàn lọ sẹ́wọ̀n. Èèyàn tó dípò wọn máa pé ìdí òun lé ilé tóun ní òun lè ta kó n kẹfẹ́ rán yàn lẹ́wọ̀n. Ìwọ bá lọ rent ilé, owó ilé tó gbà ó ti fi rán yàn lẹ́wọ̀n, ọkàn lọ rent ilé, ó lóun ọ̀ máa. Làwọn èèyàn wá sọ pé ṣé tó bá gbé Naira Marley ti rape ọmọ ẹ̀rí lóòótọ́, tí òun ṣe pé bóyá òun àtọmọ wọn ń fẹ́ra wọn naturally, ṣé tó bá gbé lóòótọ́ Naira Marley ṣe bó ṣe tónú ayé, bó ṣe lówó, wọ́n ní sáàmù pé Ìyábọ̀ Òjó máa charge over 300,000, 300 million, pé òun ọgbà yìí báyìí lọ́wọ́ ẹ̀ tó bá fẹ́ kí n pariwo. Wọ́n ní kò dẹ̀ sí tí Naira Marley bá san, á tún padà tó sọ náà ni. Ibi tá à ń lọ ń bẹ̀ ni pé lórí ọ̀rọ̀ virgin ni mo fẹ́ tí Juma Jux ti ń gbélé lọ́wọ́, mo mọ̀ pé bóyá wọ́n ní kò ń kàn kọ́ right up ìjọ ìjọ dàgbọ́ bọ́ mi àyè tí bá ti fẹ́ ra yín tó bá mi kọ́ pé virgin ni ìyàwó ẹ̀ tó fẹ́ o. Tí wọ́n sì tìjọ fọ́kẹ́ ara wọn ní ẹ̀ pọ̀ ní Malian house tán wà ń bẹ̀ yẹn. Ǹjẹ́ ó nídìí kí wọ́n ṣe máa sọ fẹ́nìkan pé kó máa post pé virgin lòún fẹ́? Ìyẹn jẹ́ yọkan. Ẹ̀ẹ́kejì ni pé ariwo abímọ tí wọ́n ń pa, ṣé wọ́n rí pé ó léwu tó ọbúrú ọmọ yẹn sì bóyá ọmọ yẹn ṣe lóyún bí oṣù 3, oṣù 4, ṣé wọ́n rò pé bóyá ó léwu láti máa pariwo àìtí ìbímọ tẹ́ẹ̀dẹ̀lẹ́ ti bímọ nígbà tẹ́ẹ̀ tí ìbímọ tó ayé gbẹ̀ngbẹ̀? Ẹ jẹ́ àfojú inú wo irú àwọn ìwà tí Ìyábọ̀ Òjó ń wò yẹn.
Ẹ ṣeun, Alhaji. Ní alákọ̀ọ́kọ́, a kí gbogbo lé pé a kó àsìkò yìí. Ọ̀rọ̀ tí ẹgbẹ́ wa, Alhaji, ọ̀rọ̀ tí yóò dáa ni. Ẹ wọ́n sọ pé nígbà tí kíní bá ti kún àkóso wọn, ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó ó ti kún.
Kẹ́rẹ̀ fi kọ́rọ̀ yín, àwọn tó ń jáde tí wọ́n tó rà blogger tí wọ́n ń ta rẹpẹtẹ tí wọ́n ń defend Ìyábọ̀ Òjó káwọn èèyàn wọn náà ń bully ẹ̀, wọ́n ní kò dẹ̀ dáa.
Ó dáa bẹ́ẹ̀ ká máa jáde. Alhaji, Ìyábọ̀ Òjó, àfi tá a fẹ́ parọ́ tán wa lókù, Ìyábọ̀ Òjó kì í ṣe èèyàn gidi. Ìyábọ̀ Òjó kò kì í ṣe èèyàn gidi. Ìyábọ̀ Òjó kò wá bíamọ́. Èyí tó ń kọ́ mi sọ̀pọ̀lọpọ̀ tó, Alhaji, ni pé Ìyábọ̀ Òjó máa ń pè rẹ̀ ní activist, òun máa ń jà fún ẹ̀tọ́ ọmọnìyàn. Ìyábọ̀ Òjó kì í ṣe activist.
Ìkà ni Ìyábọ̀ Òjó, torí ẹni tó bá jẹ́ activist, tó bá ń jàfẹ́ tọmọnìyàn, kò sí bó ṣe lè jàfẹ́ tọmọnìyàn tó o lè máa wá downfall ẹni tó ń bá jà.
Ẹlòmíì.
Ẹni tó jẹ́ activist ò kì í jáde kó máa sọ pé ẹnìkan máa go down ni, ó gbọ́dọ̀ go down.
By all means.
Kọ́mọdé yẹn ṣòro rẹ̀, activist ni wọ́n.
Ẹni tó bá ti go down gan làwọn máa ń wá kiri.
Bẹ́ẹ̀ ni.
Bó ṣe máa get up.
Ǹjẹ́ ẹ fi gbà kan ní wọ́n tó sọ pé ẹnìkan gbọ́ máa go down? Torí ẹ̀ mo fi kọ́kọ́ fẹ́ fìyàwó yẹn pé Ìyábọ̀ Òjó kì í ṣe activist.
But activist tó wọ́n pè rẹ̀.
Ó ń pèrè l'active, kì í ṣe activist. Ìyẹn tó fi ń gbé àwọn èèyàn nìyẹn. But along the line, ẹni tó bá ti rí pé ó ti ṣe nǹkan fóun, àwọn afẹ́ wọ́nà láti bá tó ń tàn jẹ́. Tá a bá wò ní bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ bá ti Mohbad kú, kò sí nǹkan kan tó ṣò ní behaviour Wùmí, nínú ìwà Wùmí, pé Wùmí fẹ́ justice, Alhaji.
Ṣé Wùmí àbí Ìyábọ̀?
Wùmí.
Ok, Wùmí lẹ̀ ń sọ.
Kò sí nǹkan tó ṣò ní ìwà Wùmí wípé Wùmí fẹ́ justice. Ìyábọ̀ Òjó lè jẹ́ agbẹnusọ Wùmí gbà yẹn.
Ok, mo ṣe get bí tẹ́ ń bọ̀rọ̀.
Ó jẹ́ agbẹnusọ Wùmí. Tó bá jẹ́ pé lóòótọ́ activist nìyẹn, ṣé bí activist ṣe ń wà nìyẹn? Ó jẹ́ agbẹnusọ fún Wùmí ní gbogbo ìgbà yẹn. Ohun Ìyábọ̀ Òjó ló lo òkè jù. Mi ìfẹ́ jẹ́ ká àwọn kan máa lo òyìnbó pé Ìyábọ̀ Òjó has been used by somebody. Ah ah, sọmọ kékeré ní Ìyábọ̀ Òjó ni.
Nu ayé yìí pẹ̀lú Ìyábọ̀ Òjó bó ṣe.
Ta ló ló Ìyábọ̀ Òjó tó fi lọ dá WhatsApp group sílẹ̀?
Ó dẹ̀ la admin.
Òun dẹ̀ la admin, òun dẹ̀ ló dá sílẹ̀. Ah ah, Ìyábọ̀ Òjó.
Wọ́n á máa béèrè pé ṣé wọ́n lò ní àbò nǹkan ló ń lò wọ́n.
Àti bẹ̀rẹ̀ pẹ́pẹ́, Ìyábọ̀ Òjó ti ṣe ọ̀pọ̀lọpọ̀ lọ náà, Aláàjì, nípa ọ̀nà tó ṣe àwọn èèyàn náà ní nípa ọ̀rọ̀ Naira Marley àti Sam Larry.
Iye Èkìtì làwọn ti wọlé o, Mọ́remí Àjàṣòro wọ́n là kí gbogbo lé o.
Aláàjì, tá a bá wò látẹ̀yìnwá títí di àkókò yìí, gbogbo bá ṣe ń sọ wípé Wùmí náà ti ń jáde, ó ti ń grant interview, ǹjẹ́ Aláàjì, ṣé Wùmí sọ̀rọ̀ nípa bully rí?
Látàkọ́ ọ̀dọ̀ tí rárá.
Ipò jáde ní interview tó ti ṣe tó wá dárúkọ Naira Marley àti Sam Larry wípé wọ́n bully ọkọ òun rí, ṣùgbọ́n Ìyábọ̀ Òjó ló ń jáde tó ń pariwo Naira Marley, Naira Marley, Naira Marley, Sam Larry. Ó ṣe débi pé ó ní Naira Marley must go down. Gbogbo ìgbà yẹn dẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ orí Ìyábọ̀ Òjó pé tíwà rẹ̀ bá tiẹ̀ da, ó tiẹ̀ rẹ̀ lè sọ dáadáa nígbà yẹn, ìyẹn nípa ọ̀rọ̀ àwọn Naira Marley.
Torí believe everybody náà nìyẹn.
Ṣùgbọ́n èmi jẹ́ nìkan tó jẹ́ pé èmi ò tẹ̀lé ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó gbogbo ìgbà. Mo jẹ́ kálájí mọ̀ bí pé yóò yà wọ́n lẹ́nu pé Naira Marley àti Sam Larry ò máa ń pa ikú Mohbad.
Bí tẹ́ predict níbẹ̀rẹ̀ nìyẹn.
Káwá wò lọ́jọ́ òní, ṣé bí ìta rí là ń sọ jámọ́yé àwọn tí Ìyábọ̀ Òjó ti ba ayé wọn jẹ́ tí àrígbọ́n ta. Ẹ wo bó ṣe dúró lórí ọ̀rọ̀ Naira Marley gbà yẹn, Alhaji. Ǹjẹ́ ká ní ikú ti para Naira Marley gbà, àbáwọn ti lọ attack Naira Marley, ṣó máa jáde ní sí pé òun fẹ́ lọ bẹ̀bẹ̀ ni?
Tá à ń sọ ìkọlá máa sọ.
Ṣó fẹ́ máa bẹ àwọn ọmọ Nàìjíríà ní ìsìn ni? Bọ́ nígbà yẹn, ó tag Naira Marley pé òun ló pa Mohbad. Ó tẹ̀ ń bully yẹn sí díẹ̀ tí pé àwọn náà pa Mohbad, tó fi jẹ́ pé nígbà yẹn Nigerian government àbí Lagos State government wọ́n invite Naira Marley padà wá sílé torí kò sí lé ńgbà yẹn, nípa ariwo tí Ìyábọ̀ Òjó pa kiri àtàwọn tó support ẹ̀. Tó bá jẹ́ activist, ṣé wàá máa ro down for èèyàn ni? Gbogbo ayé, gbogbo TV station, gbogbo àwọn sound station tó wà lórí DSTV, gbogbo pátápátá ni wọ́n withdraw orin Naira Marley, wọ́n drop ẹ̀ pátápátá. Kí ló ní ẹ̀ tí wàá pa Naira Marley gbà yẹn, àbí káwọn kan ti attack ẹ̀?
Ẹ pé kò bá wá dàbí ọ̀rọ̀ Kò bá dàbí ọ̀rọ̀ MKO Abiola tó ti kú tán, kí Babangida tó sì ẹ̀ mọ́ sọ pé forí jìn òun.
Kí ló fẹ́ gain? Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, kí ló fẹ́ gain?
Nísìnyí ó wá sọ pé àwọn Nàìjíríà ń drag ẹ. Báwo wọ́n ṣe ní drag ẹ nísìnyí? Torí pé ó ti mislead ọ̀pọ̀lọpọ̀, Alájì.
Ẹlòmíà ṣe máa tọrọ àforíjì báyìí ni.
Ọmọ tí mo fi mọ̀ pé Ọlọ́run gan, wọ́n ní Ọlọ́run lọ́ba dáríjì ni. Àwọn ìṣẹ́gbọ́n tó yẹ pé Ọlọ́run kò ní dáríjì, Ọlọ́run máa fi ya ẹ̀jẹ̀ yàn. Ìyẹn ni pé Ìyábọ̀ Òjó mọ̀ lárídájú pé Mohbad ṣì wà ní mọ́ṣúárì, Mohbad ṣì wà ní morgue nínú yìnyín. Ó dẹ̀ ṣe, ó sì mú ẹ tó pè níyà tí ẹ pè níyàwó ẹ Wùmí, ó dẹ̀ mú lọ sí wedding ọmọ ẹ̀. Ó mú lọ sí wedding ọmọ ẹ̀. Ǹjẹ́ kí ló ń try láti sọ fáwọn èèyàn, Alhaji? Kí ló ń try láti sọ fáwọn èèyàn?
Ẹ má bàbọ̀.
Ọmọ wà nù yìnyín, ìwọ tó ló jẹ́ activist ni o. Àṣé o ti ní éèmù mí ní bòmí. Àwa dúpẹ́ pé ọ̀rọ̀ WhatsApp call jáde. Tọ́rọ̀ WhatsApp group ò bá jáde, ǹjẹ́ ṣé Ìyábọ̀ Òjó ṣó bá ní pé òun lọ ń bẹ̀bẹ̀? Ẹ jẹ́ ká rò dáadáa bí amú gbogbo wa. Ó dẹ̀ pé rẹ̀ níyà ọmọ tí à ń sọ ètò wà nù fíríjì, ìyá ẹ̀ wà níbì kan o, bàbá ẹ̀ wà níbì kan o. Ó dẹ̀ pé rẹ̀ níyà. Ǹjẹ́ ṣé wọ́n gbàdúrà orúkọ báyìí sọmọ tiẹ̀ tó jẹ́ pé ńgbà tí wọn àti ìsìn ọkọ wà nù fíríjì, ó dẹ̀ mú ọmọ ẹ̀ ìyẹn Wùmí, ó dẹ̀ mú lọ sí wedding ọmọ tiẹ̀ kó wá jayé orí ẹ̀ bẹ́ẹ̀ pé ẹ̀ tó kú ti kú. Wùmí tó jẹ́ wípé òun ló ń enjoy owó Mohbad o, òun ló ń gbádùn owó Mohbad, ló ń gbádùn gbogbo nǹkan tí Mohbad ní. Ṣùgbọ́n gbà tí Mohbad wá kú, Wùmí yẹn ni ò lè jáde láti sọ nǹkan tó pa Mohbad. Ìyábọ̀ Òjó dẹ̀ sì wà ń bẹ̀, ó ń gbé Wùmí lẹ́yìn, ó wá jẹ́ mouthpiece fún Ìyábọ̀ Òjó, fún Wùmí, sorry. Ìyábọ̀ Òjó jẹ́ spokesperson, ó tún jẹ́ mouthpiece fún Wùmí. Gbogbo ọ̀rọ̀ báyìí òun ló máa dúró, tá máa pariwo, tá máa jáde tẹ́ fún Wùmí, tá máa sọ̀rọ̀. Nígbà yẹn dẹ̀ ní àwọn èèyàn rí ní rí pé Ìyábọ̀ Òjó ń jà fún Justice ni, láì mọ̀ wípé èèmù tiẹ̀ yàtọ̀, wípé justice kọ́ ló ń jà fún.
justice.
Àsọ̀wọ̀n àti Naira Marley àtọ́mọ̀ ẹ̀ wọ́n ti jọ ní nǹkan kan pọ̀ ni, kò lè jẹ́ kí gbogbo àgbáyé mọ̀. Ó dẹ̀ dé síbi gbogbo aráàlú ìsìn, ó wá sọ pé àwọn Nàìjíríà ń drag òun.
Kódà wọ́n dẹ̀ náà blogger ti pọ́ńtà rẹpẹtẹ.
Tọ́ba láwọn Nàìjíríà ń drag ẹ.
Wọ́n blogger wọ́n ní ṣe ló ń defend ẹ̀.
Ẹ àwọn tó bá defend kí wọ́n máa defend ẹ lọ, Aláàjì. Ọlọ́run bá nìkan ló máa ń defend èèyàn.
Ṣùgbọ́n mo rí ọ̀rọ̀ gbábọ́nú ọ̀rọ̀ tí Very Dark Man sọ, ó ní ìdìmọ̀ bí wọ́n ṣe ń defend Ìyábọ̀ Òjó tí wọ́n ń bú òun, ó níbẹ̀ náà tún túbọ̀ túra wọn láṣìírí fún òun.
Èmi tiẹ̀ like ẹ̀ bí Aláàjì. Ìṣẹ́ bó ṣe ń defend Ìyábọ̀ Òjó tí wọ́n ń bú Very Dark Man, inú mi ń dùn sí Aláàjì.
Òun gan ni wọ́n ń bú.
Aláàjì, bóyá lẹ́ẹ̀mọ́ pé bó ṣe ń bú Very Dark Man, inú Ìyábọ̀ Òjó ò lè dùn sí o.
Ah, kí ló dé?
Aláàjì, díẹ̀ tí Very Dark Man rọra release fún wa nítorí fi mú Very Dark Man jáde wípé Mohbad ní kámẹ́rà nínú ilé o, kámẹ́rà ò bàjẹ́ o, wọ́n yọ kó ń bẹ̀ ni. Aláàjì, mo ti rí Very Dark Man débi pé tó a fi sọ ABC, ó ti rí XYZ o, bọ̀ ó fẹ́ jẹ́ kẹ́ mọ̀ pé òun ti rí ABC o. Bẹ́ẹ̀ ni bó ṣe bọ́ lórí ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó, Aláàjì, mo fẹ́ jẹ́ káwọn listeners wa tí wọ́n rí ní rí pé ike VDM ti kú òun bẹ́ẹ̀ pé à ìrẹsì ọkàn báwọn VDM ò kú o.
Áńgẹ́lì tó fẹ́ gbà wálẹ̀.
Game tí VDM báwọn ń gbá kò tí ì yá wa gan o, kò tí ì yá ọ̀pọ̀lọpọ̀ àwọn listeners wa. Aláàjì, àwọn blogger tí wọ́n ń bú VDM, kọ́ ló ń fún wọn ní agbára àti máa bú lọ. Aláàjì, akànjìjọ kan ni fídíò tí VDM máa tó máa drop. Mélòó ló ti drop, Aláàjì, tó fi di pé àwọn apartment company kan wọ́n ti terminate ambassador deal wọn pẹ̀lú Jigan?
Wọ́n ti yọ kú.
Wọ́n ti yọ. Kí wọ́n tó lè yọ wọn lé dédé terminate deal wọn.
Á ti di tiẹ̀, má fi tiẹ̀ kó bá ti wá.
Ti wá.
Ó lẹ́nìkan tó jẹ́ wípé Alhaji, mo máa ń rí péjì ẹ̀ tó máa ń support Wùmí. Ó wá dúró nídùú wípé tí wọ́n VDM tó bá ní pé òun release àwọn group chat ẹ pé òun máa release àwọn àdúró rẹ̀ báyìí pé tó bá release ẹ̀, ó iṣu ọmọ ọkọ. Etí VDM ti fi tó wa lẹ́nu, Maggi mi ò tí ì kóró, a sì ń jẹ lọ́wọ́ báyìí, a sì ń kó jẹ bíndómì. Alhaji, tí Nàìjíríà bá drag Ìyábọ̀ Òjó, ó tó láti drag. Alhaji, ǹjẹ́ àwọn tó wá sí wedding ọmọ Ìyábọ̀ Òjó gan, ọ̀pọ̀lọpọ̀ ní wọ́n ti máa blame ara wọn pé ṣé mi ti sí wedding lọ báyìí. Ọ̀pọ̀lọpọ̀ tó dín jàkàjàkà tó kágbára dìde ní sọ́run, wọ́n á ti máa blame ara wọn pé ṣáwọn ò sí wedding lọ báyìí. Ọmọ tí ò tí ì bímọ, Alhaji, ṣé bí Yorùbá ló máa ń sọ pé tíṣọ ẹni bá ta, èyí máa ń dọ́wọ́
Àdọ́bù jẹ́ ni o.
Kí ló dé tí Ìyábọ̀ Òjó tó ń fa wàhálà sínú ayé ọmọ rẹ̀?
Torí mo rí pé àìsàbọ̀ ló sọ̀rọ̀ yẹn, bí màmá bórí màmá gan ṣe sán tó.
Ó máa ń láwọn àṣírí kan tó jẹ́ pé tó bá ti ṣẹlẹ̀, èèyàn máa ń bò ní.
Wọ́n láwọn rí
Ó ti wá jáde síta gbangba pé ọmọ ẹ̀ ò kì í ṣe virgin. Meanwhile, ẹ ti gbé placard lé Juma Jux lọ kó sọ pé virgin lòún fẹ́.
Òun náà bọ́ ta sórí polo, òun náà ní ẹja kò ṣé dandan ni kéèyàn sọ pé Ẹ̀dá kò ayé bọ̀bọ̀, ṣé dandan ni kéèyàn sọ pé fẹ́ jìnlẹ̀ téèyàn fi àbí èsì fẹ́ jì?
Ó ní virgin.
Ṣé dandan ni kéèyàn sọ jáde ni?
Ibi tí wọ́n gbé dé ni kò dẹ̀ lọ́pṣẹ̀ láti sọ bẹ́ẹ̀ ipe virgin lòún fẹ́. Meanwhile, àwọn abániṣe wọ́n ti bọ́ ọmọ ẹ̀ ṣe pa. Àwọn kan tó wá ń dùn Ìyábọ̀ Òjó ni wọ́n fi ń dúró lórí pé ibi tí wàá gbà wọlé sáwọn Naira Marley ní wáyé Naira Marley ló pa Mohbad.
Lórí pé yín tẹ̀lé ìjà, àwọn kan ní personal ìjà láàrin ara wọn.
Èmi ṣì ń dúró lórí pé kí lọ́ọ̀yà Naira Marley dìde o, kan sún Ìyábọ̀ Òjó o.
Mo ọ̀rọ̀ tẹ́ sọ yín náà, mo ní pa àwọn náà sọ.
Fún ìbanilórúkọ jẹ́ o, torí ó bà lórúkọ jẹ́ pátápátá ni.
Bọ̀ tó bá ti á lọ bẹ̀ kọ́ tó dẹ̀ gbà.
Kò lè gbà. Èmi mọ̀ pé kò lè gbà torí pé ó affect Naira Marley ní gbogbo ọ̀nà. Tó bá ti wá páńkọ́, ó wá lò lọ bẹ̀bẹ̀ nísìn ìjó so ìwọ tiẹ̀ mọ̀ pé èèyàn máa ń ṣe, èèyàn máa ń bẹ̀bẹ̀. Nígbà ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà ṣẹlẹ̀, ìwọ dúró pé wàá sin bàbá Ìjẹ̀ṣà dé ọgbà, wàá sì lẹ́nu ọ̀nà ọgbà ẹ̀wọ̀n ni. Recently, bá ti fídíò kan jáde, Aláàjì, pé wọ́n ti release bàbá Ìjẹ̀ṣà, Ìyábọ̀ Òjó mọ̀ tó jáde ṣe fídíò, ó ní ká release ẹ̀ gan, òun tún wípé wọ́n á tún dá padà síbẹ̀.
Kí ló wà lè tó bẹ́ẹ̀?
Ó dẹ̀ pé rẹ̀ ní activist, wọ́n wá ń sọ wípé wọ́n rape ọ. Kí ló dé tí wò ó jáde pé wọ́n rape ọmọ tiẹ̀ náà ni? Kí ló dé tí wò ó jáde?
According to bóde ṣe wọ́n sọ, wọ́n ló sọ pé torí wọ́n ti rape òun náà rí.
Òun náà rape ẹ̀rí, kí ló dé tó jáde? Ó ṣe jẹ́rù sí i, ó tún á náà rape ọmọ ẹ̀. Ṣé ló ní ìdílé yín wọ́n ní ká máa rape yín ni?
Ẹ tó bá dẹ̀ rape.
Nínú ìdílé iṣẹ́ ní ká máa rape yín ni.
Wọ́n á bí ẹ pé ńgbòlù wọn náà rìn lọ́dún fi di ti.
Aláàjì, tí Naira Marley bá gbọ́ tó bá gbà, Aláàjì ẹ̀ má bínú pé wàá jẹ́ pọ̀ máa lè ní. Aláàjì ẹ̀ má bínú pé mo sọ bẹ́ẹ̀.
Iná dọ̀ tó bá.
Tó bá gbọ́ tó sì gbà, òótọ́ là ń sin Ọlọ́run o, ṣùgbọ́n lè ti ju pé yẹn ń sin Ọlọ́run lọ o.
Ah, ṣé bẹ́ẹ̀ tí.
Wọ́n bẹ́ẹ̀ lórúkọ jẹ́ mi, ó dé affect record label gan as well. Ó affect àwọn ìwọ̀n rí Marlian Record bí apànìyàn, wípé àwọn group apànìyàn ló wà ní Marlian Record. Meanwhile, Alhaji, mélòó náà Marlian Record ló wà ní group chat tí wọ́n fọ wọn sí bẹ́ẹ̀? Wọ́n dẹ̀ tag Naira Marley pé wọ́n dẹ̀ tag Marlian Record pé apààyàn ni wọ́n.
Àbí?
Àwọn representative Bella Shmurda dẹ̀ wà ní group chat, Jìgẹ́ wà ń bẹ́ẹ̀.
Ah, mi wàá mọ tọrọ jìgàn yẹn ṣe.
Bẹ́ẹ̀ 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 lọ.
Ọ̀rọ̀ jìgàn yẹn, mo rí i pé ó ká Very Dark Man gan lára.
Alhaji, gbà tí ọ̀rọ̀ kọjá ìta treated, ẹ̀rí pé Jìgan ni mò ń mẹ́nu bàjú pé Jìgan, ìwọ tí Mohbad gbọ́ tó bẹ aláìpọ̀ tó àà, ìwọ sọ pé tó bá pè wọ́n tún kó wá join, kí wọ́n wá join justice for Mohbad, tó bá join, wọ́n á rí ẹbí ẹ̀mú. Nígbà tó dẹ̀ wá join, ǹjẹ́ ṣé ẹ sọ̀rọ̀ justice níbẹ̀? Gbogbo tẹ́ ń pa tẹ́ ń dé níbẹ̀ níbẹ̀ ṣe bàtà àwọn èèyàn jẹ́. Nígbà tá à ń plan fún VDM, ebi wà bẹ́ẹ̀.
Tá ń fi owó ẹ̀ síta.
Ṣé bó wà bẹ́ẹ̀? Ebi discussion ìpẹta ló ń sáré VDM, ebi wọn ló sọ wípé àwọn ìjọba ló ń gbè lẹ́yìn.
Alhaji, àti rìn kankan gbọ́ nísìnyí. Mo fẹ́ jẹ́ ká máa bully VDM lọ, kọ́lọ́ ń jẹ́ kí inú ṣe VDM bí àwọn fídíò tó kù, àwọn chat tó kù, kó release ẹ̀ jáde. Tí VDM bá sọ pé wọ́n ti bẹ̀, wọ́n ti gbọ́, Alhaji, ó tì wọ́n síwájú ni o. Ó tì wọ́n síwájú ni. VDM kì í ṣe tó máa ń ṣe tó máa ń jẹ́ kéèyàn rí ìdòwú pé báyìí ló tún máa ṣe lónìí, báyìí ló máa ṣe lọ́la. Alhaji, fún àpèjúwe, nígbà tó fẹ́ bẹ̀rẹ̀ interview táwọn Sam Larry, gbogbo wọn, ǹjẹ́ ṣó sọ fún anybody? Ǹjẹ́ ṣó jáde pé à mo fẹ́ ṣe interview fún Sam Larry ìjọba báyìí o, mo fẹ́ bẹ̀rẹ̀ interview pẹ̀lú àwọn Prime Boy? Ǹjẹ́ ṣó ever sọ bẹ́ẹ̀ fún wa? Kò ever sọ bẹ́ẹ̀ fún wa rí. A kàn rí wípé VDM ó ń drop videos ni. A kàn rí pé ó ń drop videos. Bá a ṣe máa máa rí nìyẹn nígbà tó máa ń bẹ̀rẹ̀ tó ń drop videos àwọn èèyàn. Ẹ má jà rí rúbòyà pé VDM ti lọ relax, ó tì wọ́n síwájú ni. Torí bá ń bẹ̀ títà bẹ̀rẹ̀ bá ń bẹ̀, Alhaji, yóò padà bọ̀. Ṣùgbọ́n láti má rí i pé pressure máa wà lórí ẹ̀, ó tì wọ́n síwájú ni. Inú mi dẹ̀ dùn báwọn blogger ṣe ń bú VDM.
Torí nǹkan sọ pé bá ṣe ń bú òun yẹn, ó ní ṣe ló ó ló túbọ̀ múnú òun dùn sí
Inú mi dùn gan, Alhaji. Bẹ́ẹ̀ ni, inú mi dùn. Àwọn kan ń bú pé àwọn messages tó release, ó ti put life jẹ gan ẹ̀ at stake. Inú mi dùn bó ṣe ń ṣe lọ, inú mi dùn. Alhaji, bí Ìyábọ̀ Òjó ṣe sọ fún Naira Marley gbà yẹn pé Naira Marley must go down, Ìyábọ̀ Òjó too must go down. Ibi tí wọ́n fẹ́ mọ̀rọ̀ mi lọ báyìí ni pé kí ló dé tí Ìyábọ̀ Òjó ń parọ́ pé ọmọ ti bímọ, tó ń parọ́ fáwọn èèyàn, ẹ̀ ń ṣe baby shower? Ẹ má jà parọ́ tán ara jẹ́. Alhaji, ó ti rí level bíi tí ọ̀rọ̀ WhatsApp ẹ̀ pé ẹ̀ chat wọn tó ń lọ.
Òun kò tiẹ̀ wá jáde kó wá sọ̀rọ̀ mọ́.
Ó tún wá fẹ́ mú nǹkan kan mí jáde láti distract wa wípé tó bá tiẹ̀ tún ṣe lè jáde, àwọn followers àwọn follow ẹ ṣe baby shower. Kò tó ayé mi gan mọ́. Àrí baby shower, àrí ẹ̀kú ewu ọmọ ẹ, Ìyábọ̀ Òjó ti di grandmother. Àà, àwa náà ṣòwò ọmọ, kò lè fi baby shower àbí pé òun ti bímọ àbó jẹ́ grandmother kó fi distract wa. Alhaji, Ìyábọ̀ Òjó máa fèsì nǹkan tó ṣe. Ẹ jẹ́ wo gbogbo àtẹ̀yìnwá Alhaji, bó ṣe ń jókòó tó ń gbọ́njú tó ń gbẹ̀yìn nígbà tí Mohbad kú, tó jókòó ti Wùmí. Ẹ jẹ́ bọ́ ilé, ṣé Wùmí ò níyà ni?
Ìyá ẹ̀dẹ̀ wà, ìyá rẹ̀ sọ pẹ́.
Ibi tí ìyá Wùmí wà wà fún lépè o. Ìwọ Ìyábọ̀ Òjó náà ń gbéṣẹ́ pè ní ìsìn, torí kò ló ń gbáwájú Wùmí, wọ́n ló ń gbẹ̀yìn.
Bẹ́ẹ̀ àwọn kan wá sọ fún Ìyábọ̀ Òjó sí wọ́n ní kó jáwọ́ pé Wùmí èkúkú ṣe family ẹ̀. Wọ́n ní kó jáwọ́.
Ó wá jáwọ́, kò jáwọ́. Alhaji, epo tó ti yí white kò lè kúrò ní ìsìn o. Epo tó dẹ̀ yí white yẹ, àwọn epo tó kí ni, àwọn epo tó máa ń kó jáde ní Ọ̀yọ́ yẹn ni tó kí.
Wọ́n ní Ìyábọ̀ ọmọ bọ́ ṣe ń bring èèyàn down.
Alhaji, Ìyábọ̀, ẹ̀yin náà wò náà, ó mọ̀ bó ṣe ń bring èèyàn náà, ó fẹ́ ó kúrò láti báyé Naira Marley jẹ́ ni.
Ṣáà lè sọ pé wọ́n lẹ́ni tó bá ti ń sáré àti bá tẹ̀lé ẹlẹ́ni jẹ́.
Ìjọ kan jọ kan lápẹ́ tiẹ̀ jẹ́ wà ní Nàìjíríà ń drag ẹ̀.
Wọ́n á níjọ́ kan, wọ́n á bá
Alhaji, àwọn máa yà á lẹ́nu pé ẹ̀ṣẹ̀ tí bàbá Ìjẹ̀ṣà ò mọ̀ sí iye ẹ̀ ló ń jẹ. Torí eléyìí gan ó ti fojú hàn kedere. Alhaji, ìjẹ́ táṣìírí ò bá tún kọ́, àwọn tó ń fight for justice, 90% believe pé ikú Mohbad, ọwọ́ Naira Marley ló ti wá.
Ọ̀rọ̀ Naira Marley yẹn àti ẹ̀ máa treat ẹ̀ ní series 2.
Ẹ wá wo ibi tọ́rọ̀ wá bẹ́ Bayọ̀, Alhaji yìí pé látàrí pé Mohbad ó ti lọ ń dáṣẹ́ gbàǹtà.
Abẹ́ẹ̀rí.
Ó lóun fẹ́ dá mánéjà tó ní.
N tó fàjà nìyẹn.
Ǹjẹ́ agreement yín nìyẹn?
Nígbà tí mo fún ẹ lówó, èmi mo dẹ̀ manage, èmi mo sọ ẹ̀dẹ̀ tí wọ́n mọ̀.
Yes, èmi mo tún ẹ ṣe.
Kò yẹ kó mọ̀ gbaṣẹ́ ń ta nà ó. Ṣé o rántí pé o ní mánéjà, o dẹ̀ ń gbéṣẹ́ gbẹ̀yìn mánéjà tá a fún ẹ? Rárá o, mo ti fẹ́ ní mánéjà tí.
Alhaji, ẹ má jẹ́ àgbàgbé o, fídíò wo ló ti jáde rí tari Naira Marley tó ń bully Mohbad?
Ìyẹn gan ni ìbéèrè tí.
Ó lè ráwọn èèyàn ṣe o, ṣùgbọ́n òun ló ránṣẹ́ tó sọ tí a rí láridájú pé Naira Marley ló rántá bully Mohbad. Bóyá bíi tí wọ́n ti lọ ń dáṣẹ́ gbà, àwọn tó nífẹ̀ẹ́ Naira Marley náà, àwọn náà ń jà fún Naira Marley.
Tí ò rán wọn ṣẹ́.
Ẹ dẹ̀ pé kíní yẹn ó máa ń ṣẹlẹ̀ sí àwọn olórin.
Ẹ wo alájọ ìjà wo Pàṣẹ gbàtọrọ.
Bẹ́ẹ̀ni.
Pasuma ṣẹlẹ̀ àti Taye Currency, àwọn tó rìnrìn tán tán jagun Pàṣẹ, ṣé Pàṣẹ rán wọn ṣẹ́ ni?
Wàláì, kódà àsìkò tó ń bá ń sùn lọ́wọ́ làwọn fáǹsì gbèjà ẹ̀.
Náà ń jà lọ́wọ́. Pàṣẹ òde rán wọn ṣẹ́ torí ìfẹ́ tẹ́ ní sí Pàṣẹ ni. Bully wá di pé wọ́n ń tag Naira Marley pé òun ló pa Mohbad. Mo ń wo Sound City njọ́ kan ní DSTV nígbà yẹn, wọ́n jáde clear tó sọ pé nobody should play anything called Marlian song ní station àwọn mọ́. Alhaji ní Ìbàdàn rédíò Ìbàdàn fresh gan sọ tí mo gbọ́ ibẹ̀, mo ti wò pé ah,
Ẹ mọ tó fọ́.
Wọ́n ti ń bá ìbọ̀bọ̀ ẹ̀ jẹ́.
Ó tó rédíò mẹ́ta tó sọ ń bàdàn.
Wọ́n ti ń bá ìbọ̀bọ̀ ẹ̀ jẹ́.
Ká fà àwọn yòókù sílẹ̀.
Kó wá gbà bẹ́ẹ̀, kó wá gbà bẹ́ẹ̀ lọ, kó kú. Wàá wá jáde ní ti pé kó rí bẹ́ẹ̀ mọ́.
Ah.
Ẹ wá wọn á ní kí Naira Marley gbẹbẹ, kó lè gbẹbẹ. Kó náà gbé lọ́ọ̀yà dìde.
Alẹ́ yẹn Alẹ́ yẹn wo ìtàn àsìkò Chief MKO Abiola.
Ẹgbẹ́ Abiola, ẹwà tó ti kú, ẹwà tí Babangida ń jáde nísìn.
Kí Nàìjíríà foríjì ẹ lè láforíjì o.
Wọn lè láforíjì.
Ah, àforíjì wọ ẹ bá fẹ́ láforíjì, ẹ lọ jí ẹ tó kú.
Alájí, ẹ má jà kó sọ̀rọ̀ àwọn Ìyábọ̀ Òjó ti báyé àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn jẹ́. Ètò jáde lárí tá à ń sọ, ètò jáde lárí tá à ń sọ. Ìwọ ni kọ́kọ́ ni celebrity tó àkọ́kọ́ ṣe wedding fọmọ. Kí ló dé títí ẹ ṣe wá yàtọ̀? Ẹ ṣe wedding bí ẹ lọ Tanzania, lọ ṣe wedding, ẹ wá ń gbé wedding káàkiri. Ìwọ ni kọ́kọ́ ni celebrity tó àkọ́kọ́ ṣe wedding
Àní wọ́n ló sọ pé òun máa ṣe ní 25 countries.
Ẹ jẹ́ ká máa wo lọ́ba.
Ìyẹn Sábọ̀dù ní àhà.
Ẹ jẹ́ ká mọ̀ wọ́n lọ́gbà tọrọ ọmọ ti di pé ó lóyún kò lóyún, baby shower kò jẹ́ baby shower. Àwọn kan ní ẹ pé ìwọ ọmọ wọn tún ní kò bímọ. Kí ló dé tẹ̀ ń fi ọmọ parọ́?
N tó wá fọ́nì ni pé after ẹkú ewu ọmọ náà tó ṣe ń ṣe baby shower.
Kí ló tẹ̀ ń fi ọmọ parọ́?
Ọ̀rọ̀ wa dàbí ọ̀rẹ́ tó sọ pé máa kọ́lé, máa ra lẹ̀. Ṣé ilẹ̀ lọ́kọ̀ọ̀kan rà ní àbọ̀ ọ̀kọ́ kọ́lé?
Ẹ mọ̀jà bú Ọlámídé.
Gbà tó náà tiẹ̀ gbà tó náà ti gbọ̀n dáadáa ni.
Ẹ
Ariwo ẹkú ewu ọmọ là ń gbọ́.
Àwa ń rí baby shower.
Ẹ̀tún
Tani fẹ́ mọ̀ tán wọ́n dẹ̀ tán wọ́n alájí o. Wọ́n mọ tí wọ́n ń ṣe. Wọ́n fẹ́ distract wa kúrò lórí ọ̀rọ̀ justice ni, nítorí pé a ti bọ́ sójú ọ̀nà.
Wọ́n mọ tí wọ́n ṣe.
Ojú ọ̀nà tá a dẹ̀ bọ́ sí ní pé VDM ó jáde kílẹ̀ tó sọ wípé ká gbàgbé ọ̀rọ̀ bully, ọ̀rọ̀ bully, bully, bully na fi ń distract justice for Mohbad team. Pé ká kó lórí ọ̀rọ̀ bully.
Mrs Alaka Látìkó àti Evangelist Stephen.
Ká dúró lórí pé kí ló pa Mohbad sínú ilé, ta ló pa Mohbad, ìyẹn ní ká dúró lé lórí.
Akin Pẹ̀ka. Ìyàwó tí wọ́n ń gbìjà.
Tí VDM fi bẹ̀rẹ̀ nìyẹn.
Ìyàwó tí wọ́n ń gbìjà sọ pé hospital ló kú sí.
Ó lọ hospital ló kú sí.
Ìwọ tó ń jà, ìwọ sọ pé inú ilé Ẹgbẹ́ yẹn gan ti tó lásán.
Ìwọ nínú ilé ló kú sí. Ó dẹ̀ ń fọwọ́ sọ àyà pé inú ilé ló kú sí. Ìgbé ṣe kámẹ́rà máa tán 360 bóyá sọ nìyẹn gbà yẹn.
Kódà.
Ìyá tó bí Wùmí kò jáde kó fi ọjọ́ kan sọ̀rọ̀ báyìí ní pé ó yá báyìí ní bẹ́ẹ̀ kọ́. Ìwọ ló ń gbọ́ wájú, ló ń gbẹ̀yìn. Ìwọ ni spokesperson Wùmí, ìwọ ni mouthpiece Wùmí. Òwá Nàìjíríà ń drag ẹ torí pé Nàìjíríà ò ponú bí wọ́n ṣe ponú, Nàìjíríà ò yàkà bí wọ́n ṣe yàkà. Alájọ, ọ̀rọ̀ kan tó bá fẹ́ sọ tó ṣe kókó fún mi ní pé tí Juma Jux tó bá ti ba yé ẹ̀jẹ̀ tán, kó mọ̀ padà jáde pé tí Nàìjíríà ṣe fún òde léyìí o.
Individual tó bá dì ní kó face.
Individual tó bá dì ní kó dárúkọ o.
Bí ìgbà tó ti mọ̀ pé Nàìjíríà ló wọ́n mọ̀ pariwo.
Ìgbẹ́ tó bá tójú ẹ̀ bá torí ojú ẹ̀ ti ṣókùnkùn báyìí, tójú ẹ̀ bá máa clear tán, àwọn máa di pé Nàìjíríà are bad, Nàìjíríà dá o.
Ọ̀tọ̀ àwọn àna rẹ.
Àwọn àna ibi tó ti lọ yàn ná, àna burúkú ló yan o.
Owó sílé mọ́.
Àwa Nàìjíríà dá o. No, ó máa padà ṣẹlẹ̀, Aláàjì.
Torí Nàìjíríà ni ó mọ̀ pariwo. Ẹ wo ìyẹn sábọ̀dù náà sọ̀rọ̀ yẹn, wọ́n ló ti ń jẹ́ ká bully ọmọ ọlọ́mọ ju Majusi àti ọmọ tiẹ̀.
Ó máa padà ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n ti ń bully wọn ó, torí àwọn tí ń tag Juma, wọ́n sọ fún pé ọmọ tó ní virgin ni àwọn Naira Marley, wọ́n ti nà pamọ́ lé o, wọ́n nù wọn àtìyẹ́ ẹ̀ pamọ́ nù lé ní o.
Ọkùnrin míì dẹ́wà tó jẹ́ pé kinní yẹn máa ń dùn wọ́n.
So tí Juma Jux kò bá fẹ́ ríro, àwọn tiẹ̀ náà mọ̀ sọ pé àwọn ọmọ tó ló fẹ́ tó ní virgin ni. Mo jẹ́ tètè sọ wípé kó mọ̀ padà sọ pé Nàìjíríà ò dáa o, ìgbẹ́ kò sọmọdé Nàìjíríà, ọmọdé wà Nàìjíríà o. Ìyábọ̀ Òjó ní sọmọdé ní òbí mọ́rẹ́ o. Ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó dàbí òwú tí àgbọ̀n lọ́mọ rán ni o. Best of the feather, best of the same feather, they flock together ni o.
Báwọn méjèèjì ṣe wà nìyẹn. Kó padà sọ pé Nàìjíríà ò dá, àwa Nàìjíríà dá o. Ibi tó o ti yàn ni. Torí bó ló ṣe jẹun abọ́ tí ó sì yọ bẹ́ẹ̀ tó sọ pé iyọ̀ dẹ̀ wà ní oúnjẹ ìdẹ́ dùn. Ọmọ tó ò bá lejò rẹ̀ ìwọ ní virgin ni.
Ìwọ dẹ́wọ̀n kókó sí ọmọ.
Àṣírí wá ṣe ń tú.
In fact, òun gan ò ní mọ rísì tí wọ́n fi ní kó sọ pé kó ń post pé virgin lòún fẹ́. Ṣé ìyẹn necessary pé virgin kò ń ṣe virgin? Sọ ẹ kí yẹn sọ síta ni.
Wọ́n fẹ́ sọ pé kíkí náà fi dùn pé òun náà wà mọ́ ọmọ tó dá Nàìjíríà ni.
Ṣé fẹ́ ẹ wá gbọ́ wá di pé bí wọ́n bá ń tàn ó sọ yẹ kó mọ̀ tara ẹ̀.
Kò dẹ̀ mọ́ pé wọ́n ti gbóòórùn over 2.5, kò mọ̀, kò mọ̀. Bí Ìyábọ̀ Òjó ṣe drag Naira Marley ńgbà yẹn pé Naira Marley must go down, tọ́lọ́wọ́ dẹ̀ gbà fún Ìyábọ̀ Òjó must go down. Nàìjíríà máa drag ẹ̀ títí tí ó fi jẹ́wọ́ tó mọ̀ nípa ikú Mohbad. Torí Aláàjì gbogbo tó wà lórí WhatsApp group yẹn, gbogbo náà mọ̀ nípa ikú Mohbad, wọ́n mọ̀ tó ṣẹlẹ̀ sí Mohbad.
Nínú WhatsApp group yẹn.
Bẹ́ẹ̀, nítorí Dr. Dre tó wà ń bẹ̀ tí ó jẹ́ PA Davido, ó ṣàwà ń bẹ̀ gbàgbọ́n tẹ́ kù sílẹ̀ ńjọ́ tó ó wà ń lé bàbá Mohbad bá ń bẹ̀, kí ló ń ṣe inú ilé? Alájẹ́ ìdìbò yẹn sọ́ngbà yẹn, wọ́n sọ bí sympathy pé Davido fún wọn lówó.
Àlọ́jọ́ tí àǹtí Kẹ́mi Olúnlọ́yọ̀ tí wọ́n tún ń pariwo pé Davido Wọ́n ní Davido, ṣé o mú irun Mohbad gbà tí wọ́n fa bí wọ́n fa?
Pé Davido fún wọn lówó. pé Ṣẹ́rẹ̀ tí mo ìgbà èyí tí mo tún gbọ́ yìí gan, ẹ̀rù àwọn olórin tí ń bà mí, Aláàjì.
Àwọn kan dẹ̀ ti ń sọ tẹ́lẹ̀ pé Davido lọ́wọ́, táwọn sọ pé ah, Davido báwo, kí lọ́ọ́ tó kọ́ mọ́ bàbá olówó.
Ẹ̀rù àwọn olórin tí ń bà mí torí tí àǹtí Kẹ́mi ò bá rí wọn ní sọ pé irun tán fa so múnú àbí báwo.
Kéèyàn tó lè sọ̀rọ̀ nǹkan bẹ́ẹ̀ yẹn ó kún ilé.
Ṣé ká sọ pé 2 million tó send, owó orun ló send ni?
Tó.
Ẹ ẹ àwọn tó wà lórí group, Sam Clef, representative Bella, Jigan wà ń bẹ, Dre wà ń bẹ, Lọ́ọ̀yà Ìyábọ̀ Òjó àgbà ló wà ń bẹ.
Lọ́ọ̀yà Ìyábọ̀ Òjó. lọ́ọ̀yà Mohbad.
Kí lè wọ́n ń ṣe lórí group? Meanwhile, ẹ ti pẹ́ ti dé tẹ́wàá jáde máa sọ wípé DNA lónìí, bully lọ́la.
Wọ́n sọ̀rọ̀ autopsy, wọ́n láwọn ò tiẹ̀ ní interest ní autopsy táwọn.
Ẹ wá
Wọ́n lọ́rọ̀ autopsy yẹn, wọ́n ní kọ̀ọ̀kan làwọn ò ní interest lórí ẹ̀, ṣùgbọ́n tí wọ́n bá ti jáde síta ní public, wọn náà béèrè autopsy.
Autopsy.
Ṣùgbọ́n tó bá dórí platform, wọ́n ní autopsy ò kàn wọ́n, ẹ kàn jẹ́ ká máa push àwọn èèyàn.
Aláàjì, wọ́n ti gbà wípé Ọlọ́run èsùn lórí ìtẹ̀ rẹ̀. Àwọn ti rí group yẹn pé kò lè lu jáde, ẹ̀rọ tó lọ́wọ́ agbéṣẹ́.
Bàbá kan ló máa ń sọ̀rọ̀ kan, bàbá yẹn á ní ọ̀rọ̀ tó bá ti kúrò lọ́rọ̀ ẹnìkan, ìwọ ọ̀rọ̀ ìwọ nìkan tó bá fi lè sọ fẹ́nì kejì, gbà pé ó ti kúrò lọ́rọ̀ àṣírí.
Wọ́n mọ̀ bí wọn léèrè pé bó ló ti jáde, ẹ̀mí náà mímí náà mọ̀ náà ni, ṣùgbọ́n nìkan náà lọ́lọ́run kó sínú láàrin wọn pé ẹ wá o.
Kò sẹ́ni tó mọ̀.
Alájẹ, Ọlọ́run jẹ́ kán dá wọn bully dúró lórí fídíò, kán máa pariwo ẹ̀, kán máa sọ̀rọ̀ sí, kán máa fún lépè, kán máa ṣépè fún un. Mo fẹ́ jẹ́ kí inú ṣí VDM bí kán sòkò gírí kó ní wọn padà jáde.
Tó.
Èyí tó kù nínú chat wọn yóò release ẹ̀ jáde.
Ẹ̀yin aráalé, ọ̀rọ̀ tá a gbé wá, ọ̀rọ̀ tí Ìyábọ̀ Òjó ń sọ kiri tó ní ọmọ òun bímọ, tó jẹ́ pé lẹ́yìn ọ̀rẹ́ yìí ó tún padà sọ pé ó tó lóyún ni.
Gbọ́dọ̀ ń kọrin ọmọ, Alájì ni mo kọrin ọmọ.
Tó ń kálukú dẹ̀ ti pariwo, òun náà àtàwọn tiẹ̀ náà jọ announce pé ọmọ òun ti bímọ.
Dọ́tọ́ ti pè ní grandmother.
Wọ́n ti ń pè ní grandmother.
Àsopọ̀ ti grand kankan.
Lẹ́yìn ọ̀rẹ́ yìí látó ní pé baby shower ni wọ́n tó ń ṣe. Àwọn èèyàn wá ló fi ń distract justice. Ẹgbọ́n, ṣó lè rí bẹ́ẹ̀? Òun nìkan tá à ń gbé yẹ̀wò lábala àkọ́kọ́ yẹn, tá à ń gbé yẹ̀wò tó jẹ́ ní kókó. Ṣé lóòótọ́ ni pé a lè pe gbogbo tí Ìyábọ̀ Òjó ń ṣe yẹn ní distraction? Ṣé irú nǹkan bẹ́ẹ̀, ṣé ó lè rí bẹ́ẹ̀? Torí àwọn èèyàn ní tí ò bá jẹ́ pé nǹkan ṣèyàn, kéèyàn sọ pé ọmọ òun ti bímọ, ó tún yá, Ó tún ní ọmọ tó kọ́ mọ́, ó tún ti di baby shower àti ṣe ojú òpó lẹ̀.
Wọ́n tún láwọn ṣe baby shower.
Ẹ jẹ́ kí a jọ dá sí i, kájọ fòye gbé ntẹ́ bá rí sí i, ẹ jẹ́ àsáré jọ sọ kó tó di pé a lọ máa gbáradì ní abala kejì ètò.
Tí wọ́n bá sanwó fáwọn blogger kí wọ́n bẹnu àtẹ́lu VDM, Alájì, gbogbo eléyìí náà distraction náà ni, Alájì.
Distraction.
Distraction náà ni pé blogger ń bú VDM.
Màmá Èkìtì.
Rárá o, yóò kún o.
Ẹni rárá.
Mẹ́kẹ́ ọ̀ra.
Ẹ ti họra.
Nǹkan gbọ̀ràn dẹ́ni.
Ẹ ń họra kẹ̀kẹ́ ló jẹ́ fi họra.
Ẹ gbọ́ ìwọlé ọ̀ra òwò wà ní kúrú náà.
Ọwọ́ wà ní kúrú náà. Màmá ní ọwọ́ wà ní kúrú náà.
Ṣé kìí ṣe pé Aláàjì ti ní kúrú náà?
Ẹ lọ́wọ́ wà ní kúrú náà.
Ẹ̀yin lẹni pé Ọ̀wọ̀, mo rò pé àwọn ará Ọ̀wọ̀, bóyá àwọn ará Ọ̀wọ̀ ní kúrú náà lẹ́ ń sọ.
Ọ̀rá mi tẹ̀ dárúkọ Ọ̀wọ̀, mo ní èèyàn ra o. Mo kí ni pé
Ìyẹn ni pé ẹ̀ ń họra.
Ẹ kú ètò, mo kí gbogbo ilé o.
Ah, àdúpẹ́.
Mo kí yín ayé bọ̀bọ̀, mo kí yín dé.
Àwa nìyẹn o.
Àwa nìyẹn mà.
Kí yín o. Ṣẹ́ẹ̀rí, wọ́n máa ń kọrin kan lẹ́kìtì pé mo mọ̀ mú ṣe mí o, àṣẹ ní láàmúṣera rẹ̀ àṣẹ mo mọ̀ mú ṣe mí o, àṣẹ ní
Èní náà múṣera rẹ̀.
Àṣẹ ní bẹ́ẹ̀ ni tí wọ́n ní tí ṣìgìdì, kí lorúkọ ẹ̀ lòun ti ń jẹ́ Ìyábọ̀ Òjó, ṣìgìdì ẹ̀ ti ń ṣeré àṣetẹ́.
Àwọn ní ká gbóná wẹ̀ lọ́mọ ni.
ó ti ń gbógbó àjẹtẹ́. Wọ́n ní tíṣu èèyàn bá ti ta, wọ́n máa dọwọ́ bò jẹ Bẹ́ẹ̀ ṣe ní iṣu tiẹ̀ ló ta tó ta, àtàwòde ló ta, àtàsíta ló ta.
À ń dọwọ́ bò ni.
Mi kì í gbọ́, mo listen sí program ìyá Ẹsábọ̀dù lánàá. Ìyá Ẹsábọ̀dù lòún pé ó lòún bá sọ̀rọ̀, ó lọ Ọ̀tẹ́dọ́lá, ó ló ṣe wedding fọ́mọ, ó ní Dangote ó ló ṣe wedding fọ́mọ, ó tún dárúkọ olówó kan ní Nàìjíríà tó ṣe wedding fọ́mọ, pé eléyìí tóun ṣe ti pọ̀ pọ̀ jù. Ó ló sọ pé bóyá 20 country lòun ti fẹ́ ṣe, ó láti gbà yẹn ó lòun ò dá sí mọ́. Ṣé ẹ̀kan tí ẹ̀rí torí ìyá ò bá pé ṣé kò yẹ kó rí ọmọ náà gan pé?
Pé mọ́mì mi ò fẹ́ ilé tẹ̀ ń ṣe.
Tẹ̀ ń ṣe.
Mọ́mì mi ò fẹ́ tẹ̀ ń ṣe.
Eléyìí gan tọmọ òun gan ṣe ń kọ́, bó wọ pátá nínú yàrá gbé sórí Facebook, bó ṣe ló ń wẹ̀ ní kó máa wẹ̀ nínú níbi rúùmù nìkan ni ò tí gbé jáde báyìí. Bóun pẹ̀lú ọkọ̀ ìsùn sórí bẹdúrúmù ní bẹdúrúmù á gbé jáde, mọ́jọ jòkó sóyọ́ lẹ́sẹ̀ ara ní níbi rúùmù á gbé jáde. Ẹ mọ̀ pé ìwèrè wèrè tó wà lára Ìyábọ̀ Òjó ti kó ran ọmọ yẹn, ó ti kó ran ọmọ yẹn. Mi rò pé wọ́n ní fámìlì gidi gan lé wọn tó lè bá Ìyábọ̀ Òjó sọ̀rọ̀. Wọn ní fámìlì gidi. Ó kàn jẹ́ pé tọ́lọ́ bá fẹ́ tó bá fẹ́ gba ẹ̀san nǹkan tí Ìyábọ̀ Òjó ṣe lára ọmọ ọlọ́mọ, ara ọmọ ẹ̀ náà ló ti máa gbẹ̀san. Mo kàn sọ pé mi ní bá wọn sọ̀rọ̀ sọ́mọ ẹ̀ ní bẹ̀tẹ̀ ilé kan tọ́mọ gan ṣe ń kọ́. Ìyá ẹ̀gọ́, ọmọ dìdìrín dírógó. Ṣé ọmọ fúnra ẹ̀gbọ́n ò lè kọ́ṣù ara ẹ̀ náà ni? Tí ìyá ẹ bá kàn ṣé ó yẹ kí ìyá máa síwín kọ́mọ máa tún bugi jẹ, kí wèrè wádìí rán lé wọn?
Ibi tó bá lọ́dọ̀ ìyá ni.
Wẹ́ òwe Yorùbá wọn lòwú tí ìyá bá gbọ̀n òun náà lọ. Bẹ́ẹ̀ ni òwú tí ìyá ẹ̀gbọ̀n náà ló ń rán bẹ́ẹ̀ kán máa kàn kórí burúkú tí wọ́n rán ọmọ ọlọ́mọ tó ń jíbọ̀ ní ìjíjí ayé ẹ̀yìn. Òun tó lọ tarí ọmọ ẹ̀ sí Tanzania, ó ti mọ dúdú tó pa ní Nàìjíríà. Ṣé kò sókùnrin ní Nàìjíríà ni? Ó ti mọ̀ páyé òun kan ti bàjẹ́ ní Nàìjíríà kó tó tarí sí Tanzania.
Bẹ́ẹ̀ ni. Ọmọ lọ síta.
Kó má kórí burúkú, kó má kórí burúkú tiwọn, kó má kó ran ọmọ ọlọ́mọ tó ń jíbọ̀ láàárọ̀ kùtù ayé, kó má tún ṣẹ́ yé mọ́ ọmọ ọlọ́mọ lẹ́nu bí ìṣetán ṣe ṣẹ́ yé mọ́ Mohbad lẹ́nu. Torí ẹni bá bírú ọmọ jùmọ̀jú yẹn bá mọ̀ pé òun bímọ, á mọ̀ pé òun bímọ. Tó kíyẹn náà kó bára ẹ̀ sọ̀rọ̀, kí wèrè ká má kó wèrè, kí Ìyábọ̀ Òjó àtọmọ ẹ̀ ká má kó wèrè rán. Torí òun fúnra ẹ̀ ìbò yẹ kó lè kọ̀ǹtró ìyàwó ẹ̀ pé nù pé òun ò fẹ́. Ó dàbí pé gbogbo wọn gan ló láìka àṣehàn. Bóyá nǹkan tán dẹ̀ fi mèkì owó wọn nìyẹn, èèyàn ò mọ̀ o. Ókè, nígbà tó gbé baby shower síta nìsín, tó kọ́kọ́ gbé ikú ewu ọmọ síta, tẹ̀tún wá gbé baby shower síta, ẹjọ́ ṣé ìwà orí ẹni tó pé nìyẹn? Àbí ẹ̀jẹ̀ ti ta sọ́pọlọ Ìyábọ̀ díẹ̀díẹ̀? Ẹ̀jẹ̀ ti ta sọ́pọlọ ẹ̀. Gbogbo àwọn orí náà tó fìyà jẹ wọn, wọ́n á dìde, wọ́n á fìyà jẹ náà, ibì kan náà máa gbà wọlé sí lára. Àbí ṣé bàbá Ìjẹ̀ṣà ọmọ ọlọ́mọ tán lẹ̀wọ̀n àìmọ̀dí yìí báyìí, ṣé orí ẹ̀ ò ní bèrè lọ́wọ́ wọn? Ṣẹlẹ̀dá ò ní bèrè? Àbí ó jẹ́ pé ó tún wá bá kí ìyàwó ẹni tó kú tó ṣòun ló ń gbé pọ̀n yín káàkiri, wọ́n tún ní wọ́n àdọ́ọ̀tì ọmọ, wọ́n tún àdọ́ọ̀tì ọmọ ẹ̀ lọ sí Tanzania báyìí. Ṣé ọlọ́nà àdẹ̀ wo gbogbo ìwọ̀n yẹn náà máa wò ó níran? No, Ibì kan lọ́lọ́run máa gbà tó máa fìyà jẹ.
Bẹ́ẹ̀ni.
Mo sọ tó tíṣu èèyàn bá ti ta, èèyàn máa dọwọ́ bò ó jẹ ni. Ẹ̀rí bọ́mọ náà ṣe é ṣe kúrógodo onúrogodo tó ń ṣe sókè ní ẹ máa gbà mí. Ẹ jọ ṣe.
Etí yẹ kọ́ ló ń ṣe o.
Fámìlì wọn nìkan ló kọ́kọ́ máa ṣe wedding tó kọ́kọ́ máa lóyún níná. Bí ìgbà tí èèyàn kan ń gbéra ẹ̀ lọ́wọ́ ayé, ìgbà bá yá nìsín, táyé bá yé sí wọn lára, wọn ò ní mọ̀ pé àwọn fúnra wọn ló tara wọn fáyé, táyé fi yé sí wọn lára, wọn wá máa rẹ́ni tó ń ṣe wọ́n. Ẹ́ téèyàn bá wọ́n lá takóró wọnú àdó, kò lè gbọ́, ṣó lè gbọ́mọ ẹ̀ wọnú àdó ni? Kò lè gbọ́mọ ẹ̀ wọnú àdó. Bó ṣe rí nìyẹn. Ìkejì wo, ọ̀rọ̀ kejì wo lẹ tún sọ? Ó ti hello.
Ó tá gbé wá náà nìyẹn.
Hello.
Nípa ọ̀rọ̀ ọmọ àti baby shower.
Ó ní nípa ìṣe wọn.
Bẹ́ẹ̀ ni la sọ̀rọ̀ àsọ̀rọ̀ bí àwọn blogger tí wọ́n ń bú VDM.
Àti nípa ìwà láfi. Ẹ jẹ́ kán máa bù, ó lè ṣe nǹkan náà tó náà tátùbọ̀ fi tara ṣàṣà bí nǹkan tẹ̀sán nìyẹn, kán máa bù, torí tínú bá ti bí sòdì nísìn, tán bá ti jẹ́ kínú bí sòdì, eléyìí tán ti ní wọ́n bẹ̀ yẹn kò ní gbẹ̀bẹ̀ mọ́. Á wá tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀, á wá tú kalẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ bó ṣe rí nìyẹn. Nípa ti Davido náà tẹ́jẹ sọ, sẹ́mọ̀ pópẹ́ tí mo ti ń tẹnu mọ́ ọ̀rọ̀ Davido yìí, mi ìmọ̀ ẹnu kúrò lórí ọ̀rọ̀ yìí. Nígbà tọ́mọ kú, gbà tọ́mọ kú lẹ ti kó 2 million, ó mì pé wọ́n ti plan ọ̀rọ̀ yẹn, wọ́n ti ń retí pé kẹ̀mí bọ́ lẹ́nu Mohbad. Àwọn adìyẹ gàgàrà kan fẹ́ kékeré kọ. Ẹ ti sọ nǹkan tó wà ń bẹ̀ pé dagrin pé nǹkan tó ṣe fún náà ṣe fún Davido, tó ṣe fún Mohbad, pé tán bá ti lè rí èèyàn tó fẹ́ ga, tó fẹ́ ga, tó fẹ́ ga, wọn fẹ́ kó ga báwọn. Ṣùgbọ́n àwọn gan náà ń kọ́, ṣé ilé ayé ni gbogbo wọn máa gbé sí ni? Kì í ṣe ilé ayé. Ibi tí Mohbad lọ, gbogbo wọn ń lọ. Ibodè ọ̀run dẹ̀ máa lọ dúró sí, wọn ò ní sílẹ̀kùn fún wọn. Ibodè ọ̀run ó dọjọ́ tán bá ti kú, wọn á lọ bá Mohbad ńbẹ̀, wọn á jọ lọ máa rojọ́, wọn á jọ rojọ́ wọn lọ́dọ̀ Ọlọ́run. Bó ṣe wà, mo dẹ̀ nígbàgbọ́ pé ilé ayé náà ti máa jìyà ẹ̀ṣẹ̀ wọn lọ kó tó di pé àwọn gan kú. Ṣé Davido ti mọ nǹkan tó máa gbẹ̀yìn ni? Ó ti ń ṣe làwùlàwù, ó ti ń ṣe làwùlàwù làwùlàwù kiri báyìí. Wọ́n bá president jẹ, wọ́n bá ọmọ president jẹ, wọ́n bá gómìnà jẹ. Ó ti ń ṣe ilé tó wù. Ṣùgbọ́n ṣé èní gan tá a wà àti rí èní wákàtí tá a wà nìkan la mọ̀ àti ìmọ̀ nǹkan tó lè ṣẹlẹ̀ kí lè ní tó ṣú.
Bẹ́ẹ̀ ni o.
Débi tá a mọ̀ bẹ́ẹ̀ ni gbogbo wọn tán bá ti mọ̀ nímọ̀ ikú Mohbad, gbogbo wọn ló máa fẹ́ra gbégbá Ọlọ́run, agbára Ọlọ́run. Ẹ má bètò bọ̀.
Ẹ ṣeun ma, ẹ ṣeun ma.
Ó yá lórí ètò yìí, láyé àti gbọ́ yìí, lájẹ́ àbáwọ̀ gbá ọwọ́jà erin wa, kò má síbi tí òde o. Ẹgbẹ́sẹ̀ wa kábàáyìn polówó. Ó yá Quadri Hamzat oyin tó wà lórí.
A ti ṣe ojú òpó sílẹ̀ látàrí ètò tí a gbé jáde pé kájọ gbéyẹ̀wò lọ́jọ́ tòní nípa Ìyábọ̀ Òjó, tí ọ̀pọ̀lọpọ̀ sọ wípé baby shower àti ẹkú ewu ọmọ tí wọ́n gbé jáde tí wọ́n ń pariwo lórí fọ́nrán wípé látàrí distraction ni, láti distract ọ̀pọ̀lọpọ̀ kúrò lórí justice for Mohbad. Òun náà ni à ń gbéyẹ̀wò, àti bẹ́ẹ̀ bákan náà lórí ọ̀rọ̀ VDM tí ọ̀pọ̀lọpọ̀ bloggers tí wọ́n ń bẹnu àtẹ́lù, tí wọ́n ń pariwo mọ́, tí wọ́n ń bú. Òun ni a ti fi ọ̀rọ̀ jómitóró látẹ̀ẹ̀kan wípé kí ẹ̀yin aráalé kí ẹ bá wa dá sí ní ti ètò ti ìrọ̀lẹ́ yìí. A ti ṣí ojú òpó sílẹ̀ láti bá wa dá sí lórí ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó àti lórí ọ̀rọ̀ baby shower àti ẹkú ewu ọmọdé, látàrí pé ọ̀pọ̀lọpọ̀ sọ wípé wọ́n fẹ́ ń distract justice for Mohbad ni. Ṣùgbọ́n látàpá bí yìí la ní pé ká gbé sí etí ọ̀pọ̀lọpọ̀ wa o.
Àwọn tó bá wà lórí ìlà tí wọ́n fẹ́ dá sí lásìkò kó tó di pé bóyá máa dágbére.
Kájọ yẹ̀wò. Ẹ̀yin tí a bá lórí ìlà tí ẹ bá fẹ́ bá wa dá sí ẹ tètè bá wa dá sí kó tó di Ẹ bá wa dá sí.
Ẹ̀hẹ́n, torí mo pé àwọn èèyàn wà lórí ìlà. Àwọn èèyàn máa wojú ara wọn.
Bẹ́ẹ̀ ni pé Ẹ pè wọlé o.
Jẹ́ kí n dúró, jẹ́ kí n dúró, jẹ́ kí n dúró. Ibi tẹ́ ẹ bá ti ń dúró, kọ́ bá jẹ́ pígbà tá a bá dágbére lẹ́ àmọ́ ilé fẹ́ sọ̀rọ̀.
Àbí o.
Àsìkò sí wà báyà ti ṣojú òpó lẹ́ o.
Aṣojú òpó sílẹ̀ o, ẹ bá wa dá sí ti
Ìṣẹ́jú mélòó kan sílẹ̀ ká lè mọ.
ètò tí a ṣe ń gbé bọ̀ lọ́wọ́ yìí látàrí Ìyábọ̀ Òjó.
Ẹja fi sáré mú polówó ẹyọ.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde, àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lọ́kọ̀ lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn, iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́ ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wa ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, GT12, ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360 ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìí ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ òye ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá.
Òun lẹ ti gbọ́ láti lè ṣe OEA herbs and scrub spices. Lẹ́ẹ̀kan sí akíwá pé àkàbọ̀ padà sí ẹ̀bà lè tó wa. A ní bí ìṣẹ́jú díẹ̀ sí láti gba ìpè. Ohun tí a gbé wá náà ni ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó látàrí baby shower àti ẹkú ewu ọmọ tí ó ń jà rìnrìn lórí fọ́nrán, látàrí pé wọ́n ní pé ó ti di grandmother, ó bímọ bẹ́ẹ̀. Ní lẹ́yìn ìgbà tó bímọ tán lọ́rọ̀ baby shower náà tún wá jáde, ló wá di pé ọ̀pọ̀lọpọ̀ náà wá ń fi àtẹ̀jíṣẹ́ káàkiri wípé wọ́n fẹ́ fi distract justice for Mohbad tí a gbé dání ni. Ǹjẹ́ lóòótọ́ ni wípé Ìyábọ̀ Òjó ìpè ọmọ rẹ̀ ó ti bímọ àbí bẹ́ẹ̀ kọ́? Ó ní à ń gbé yẹ̀wò torí ọ̀pọ̀lọpọ̀ wọ́n fi dá wọn ara wọn lójú pé ọmọ rẹ̀ ò tí ì bímọ ò. Bẹ́ẹ̀ wọ́n ṣe ọ̀rọ̀ ẹ̀kú ewu ọmọ látàrí pé wọ́n tún ṣe baby shower náà jáde. Ó ní à ń gbéyẹ̀wò láti ẹ̀ka pé kí a jọ dá sí ti ètò tí apá bí yìí. Ó kù ìṣẹ́jú díẹ̀ fún wa kó tó di pé a mọ̀ kú lórí afẹ́fẹ́. Lórí ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó tí à ń bá bọ̀, nígbà tí mò ń fi ọ̀rọ̀ jomitoro lẹ́ẹ̀kan, mo sọ wípé àìmọye àwọn èèyàn tó jẹ́ wípé Ìyábọ̀ Òjó ti fi ìwà ìmọ̀tara ẹni nìkan, ó ti fi bà ti ọ̀pọ̀lọpọ̀ àwọn kan jẹ́, ṣùgbọ́n èyí tá a rí là ń sọ. Pẹ̀lú gbogbo ètò wa ń ṣẹlẹ̀ ní ìsìn lórí ọ̀rọ̀ WhatsApp group tí VDM gbé jáde látàrí pé Ìyábọ̀ Òjó ní group admin, pẹ̀lú gbogbo tó tiẹ̀ ti gbé jáde tá a tiẹ̀ ti rí, tá a ti fojú rí àti tá a ti kà, ibẹ̀ ni a ti rí wípé ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà gan ó lè jẹ́ wípé kò rí bẹ́ẹ̀ bí wọ́n ṣe lórí, torí báwo lè yóò ṣe dúró tó pèrè ní activist á dẹ̀ máa wá ṣubú ẹlòmíràn?
Àwọn activist àdèmọ̀ ní wọn kì í wá ṣubú ẹlòmíràn o, ṣùgbọ́n látàrí pé wọ́n á fẹ́ jà fún ẹ̀tọ́ ọmọnìyàn, ṣùgbọ́n wọn kì í wá ṣubú èèyàn. Ṣùgbọ́n lọ́rọ̀ Ìyábọ̀ Òjó, òun máa ń wá ṣubú èèyàn ni. Ó sọ wípé ó dẹ̀ fọwọ́ sọ̀yà pé òun ó sin bàbá Ìjẹ̀ṣà dé bèbí ẹ̀wọ̀n. Nígbà tó tiẹ̀ di pé ọ̀rọ̀ tiẹ̀ tún jáde ní bí ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn tẹ́lẹ̀ bàbá Ìjẹ̀ṣà pé wọ́n ti release wọn, Ìyábọ̀ Òjó tún jáde wípé tó bá jáde gan, òun tún sin padà síbẹ̀ nínú ilé ayé tá a wà náà ni. Ó wá yá nísìn, Ìyábọ̀ Òjó ló wá ń sọ pé àwọn Nàìjíríà wọ́n ń drag òun o. Ó láwọn Nàìjíríà ń drag òun. Ǹjẹ́ tó o bá ṣe nǹkan kan àbí tó o bá kọjá yìí, ṣáwọn Nàìjíríà máa drag ẹ̀? Ibà rí WhatsApp group tí wọ́n create, ó dẹ̀ ní group admin nígbà tí Mohbad kú tán tí wọ́n kóra wọn jọ síbẹ̀. Gbogbo tó dẹ̀ ń ṣe ń bẹ̀, kò sí nǹkan kan tó jọ mọ́ pé wọ́n ń support justice àti bẹ́ẹ̀ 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 lọ. Ṣùgbọ́n lọ́wọ́ ìsìn, ó ní pé àwọn kìíní ń drag òun, àwọn Nàìjíríà la ṣe ní wípé tí Nàìjíríà bá ń drag Ìyábọ̀ Òjó, wọn à drag ẹ̀sọ́ náà tí ò dáa, torí tó ṣẹlẹ̀ náà ní pé kò náà wàá sọ tẹnu ẹ̀. Ebú nǹkan ni ìyá Wùmí, ṣùgbọ́n lágbẹnusọ fún Wùmí. Ebi ìyá Wùmí náà sì ń bẹ láyé, ìyá Wùmí ò sọ̀rọ̀, ṣùgbọ́n òun ni agbẹnusọ fún Wùmí, òun ní gbàwájú ní gbẹ̀yìn. Gbọ́dọ̀ di pé a ó máa lọ, ṣé a ó rí pé kan àbẹ̀ nígbà tó di pé a dúró kí pé wọlé tí pé wọlé, ẹ jẹ́ ká tún máa pàdé ní abala kejì ètò tòní. Lórúkọ Alhaji Quadri Hamzat àti lórúkọ èmi náà tí àjọ mẹ́tò wá, akíwá pé àkúṣe o, àkú Jímọ̀ tòní, àdẹ̀kú oṣù tuntun, oṣù ayọ̀, oṣù ìdùnnú, oṣù gbígbá ni ó jẹ́ fún gbogbo wa. Akí ẹ̀yin màmá wa, ẹ̀yin bàbá wa pé ẹ kú ìfẹ́ tí ẹni sí lè ṣe QH Radio, ẹ kú ìfẹ́ tí ẹni sí wa pátápátá. Ọlọ́run bàkẹ́ kò nípa náà fẹ́ àárín gbogbo wa. Lẹ́ẹ̀kan sí ládẹ kí màmá wa, ẹ̀yà ẹgbẹ́ matron wa pé ẹ ṣeun o, ẹ kú ànáwọ́ sí wa, ojú òní tì yín, àṣírí yín kò ní túmọ̀ ara yín lọ́wọ́ láṣẹ Èdùmàrè. Apábílà àmọ̀ gbà lọ, àmọ̀ kí wa pé ire o, ire kàbìtì.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.